Ṣé kò wá sí ọgbọ́n ta lè dà sí fìlà ọmọ tó rí ẹ̀ tóbi báyìí?
Kò sí nǹkan tá a lè ṣe sí o.
200,000 kọ́ ló pè, màá ní kàn á rí 250,000.
Ẹ jọ, kí ló ń ṣe kinní kan tó dàbí buffalo yìí?
Níbo ló mú bọ́ọ̀lù ọmọ mi lọ?
Ilé bòròró ni, níbi tó ti ń fewé bomubomu boróbó.
Ọmọ orílẹ̀ wa ẹ̀, ó máa wá ilé mi síwájú ni. So kò favour wa rárá.
Kò favour ẹ o.
Èmi ọmọ akin tí ò gbọdọ̀ sójú.
Ìwọ tó ju agolo gbàngàrà, ó yẹ kó lè ready láti gbọ́ wọnranwọnran.
A kò sí bólódò ṣe lè ya wèrè tó wádùwádù á wá yanrìn jáde ńbẹ̀.
Owó tí bọ́rọ̀ jì níyẹn, àjò nìní.
Ìwọ ló máa ṣe owó ẹ̀.
Kò lè yé ẹ.
Ó ti bọ́.
Aṣọ òpó ọmọ yẹn mọ́, ọmọ yẹn ti rìn òwò ọjà.
Still trending.
Báwo ni?
Kí ló ń ṣe ẹ̀kọ́ tá à ń ṣe ní mẹ́ta ₦500 lọ́dọ̀ ṣàlàyé?
Ṣé èmi wọ́n jólóṣò ṣàlàyé ni ló fi gbá mi bẹ́ẹ̀ yẹn?
There's something spiritual, something mystical about it. Kí ló wá dé tó yọrọ ẹ̀ kó lọ́kàn mi tí ò fi oògùn gbàgbé sí?
Ọmọ tí ò tó mi, ó ń bá mi sọ̀rọ̀, ó tún fi ìlọ́kulọ̀ lọ mi torí àtijẹ́.
Good. Kọ́ mọ gbé ìkọlọ síta fún mi, kó da kerosene sí, kó dáná sun.
Kí lẹ fẹ́, ta lẹ béèrè?
Àwọn ọ̀gá yẹn ni mo fẹ́ rí, security ò dẹ̀ jẹ́ kí n wọlé.
Bọ́lá.
Má wulẹ̀ kí mi rárá.
What? Ọmọ méjì lẹ́ẹ̀kan ṣoṣo.
My life is empty. I'm hopeless.
Cancer of the blood. Yes, kò ń ṣe mọ́mí.
No, mo kàn fi mọ́ra látàárọ̀ ni o. Ibi iṣẹ́ tí mo lọ lénìí, mo ṣubú dànù pátápátá ni.
Ṣé àlá lásán ló wá kó àyà sókè tó tó báyìí?
Wise up now. Kí ló.
Still trending.
All right, class. So it means we have two groups. Okay? Group A will be talking about orthodox medicine, while Group B will be talking about unorthodox medicine. But to make things more fun and dramatic, I think we should make the presentation argumentative. You know? Yeah, more like a debate. So, all members of the group that wins will have 10 marks each.
Ah. Correct.
Right. Yeah, I think that will be fun. Makes sense. Fun, right? Makes sense, right? You can do that again. Yeah.
Makes sense.
Okay, one else, please. So, there are 46 students in my class, and that is according to the list provided by the course rep. Course rep, is that correct?
Yes, sir.
Is that accurate?
Yes, sir.
Do you have the list with you?
Yes, sir, I have it.
Oh, beautiful. You bring it to me. All right. So, Even numbers will be in group B, while odd numbers will be in group A. Okay?
Yes, sir.
You, if your number was 11, what group would you be? Why? What's group A? Odd or even? Odd number. Along you know? That's why they say you don't judge a book by its cover. Right, looks can be deceiving, right? I don't want to see your tinted beard in the next class, okay? All right, guys. Are we all in sync? Yes. All even number, group B. Odd numbers, group A. Do we all understand? Yes. Fantastic. Do enjoy the rest of your day.
Thank you, sir.
Bye, class.
Thank you, sir.
Thank you, sir.
All right, wait. All right, chill, guys. Listen. Hello, listen up. All right, guys. So, anyway, I have a soft copy of the list with me. So I'll share it on the class platform, and every one of you can check the group you belong to. All right. I hope you are clear. Enjoy. But I don't hear assignment.
Mo ṣe rí lecturer yìí àti giving of assignment 5 and 6 ni. Àfi bí àfiṣe ni, èní assignment, ọ̀la project. Ah, I'm tired.
But assignment kọ́ lélẹ̀ náà, class exercise lásán ni.
Class exercise lásán ni.
Yeah.
Jọ kí wá ní ìyàtọ̀ assignment àti class exercise? Ṣé wọ́n mọ̀ pé wọ́n wà synonymous ni?
My dear, ìyàtọ̀ wà bẹ́ẹ̀.
Okay.
Ó jẹ́ fi Ṣọlápé sílẹ̀. Ṣọlápé tí ò serious pẹ̀lú anything ní láìpẹ́. Àfi kó máa ṣe TikTok dìdìrín kiri, flipping from app to app on her phone. After that, nothing matters.
Wow. Ó sọ fún mi pé a níjà tẹ́lẹ̀ pé o fẹ́ bú mi ni. Can you imagine?
No, kò bú ẹ o.
Ó nà ẹ́ ni.
She was just stating the obvious. TikToker, number one TikToker.
Pẹ̀lẹ́ o ọkọ ìyàwó. Ta ló máa support tẹ́lẹ̀? Ṣé èmi ni àbí ìyàwó ẹ̀? Last last na everybody go chop breakfast.
Jọjọjọ, èmi ò ní jẹ breakfast, ìyá jẹ, onísọkúsọ òṣì.
Má tẹ̀ worry, èmi ò ní fún ẹ breakfast.
That's my baby.
Alpha, ibo ló ń lọ báyìí?
Mo ń lọlé náà.
Ó ní new eatery kan, fẹ́ ká jọ try rẹ̀.
I love that.
You are interested?
Yeah.
Ah ah, ó ga jù. So èmi lẹ sọ the third party, right?
No, tí wọn náà bá fẹ́ lọ, you can come along.
Ẹ ṣe ẹ̀kọ́ rẹ̀.
Ẹ má bínú, má bínú.
I'm not going. I'm going to the library. Ẹ máa lọ.
Àwọn tó serious.
So call this library ni. Wo, let's go.
Daddy, ẹ káàbọ̀ sir.
Oh, how are you there?
I'm good.
Ah, ìgbà ló wọlé tí mi wọ̀.
I was wondering what you were doing. Tẹ́ ẹ̀ notice ìgbà tí mo wọlé.
Máì mi ti wà ní nǹkan tí mò ń kà ní. Materials tó ń send náà lórí trado medical practice náà ni still the same old church mentality. Very myopic people. Kọ́kọ́ yàtọ̀.
Ó yẹ kó ti mọ́ yín lára bàbá náà.
Àbí o.
Èbí bí ìyàwó yín náà ṣe máa ń prioritize spirituality over reality wọn nìyẹn.
Yeah, well, can you imagine? Tá bá wò ó sí, mọ́mí ẹ̀ ti lọ church o, ó ti lọ church báyìí, ó lọ́wọ́n ní meeting na women's wing. I don't get it.
Can you imagine? Church meeting on a weekday. Ó ń gbàdúrà àṣẹ ọgbà church lọ. How does that add up?
Ẹ jẹ́ nǹkan tó jẹ́ kí n lé pásítọ̀ yẹn mi báyìí ni ẹ̀ pé mi ò gbọ́dọ̀ rẹ́sẹ̀ mi báyìí mọ́. Tí n bá tún rí ẹsẹ̀ ẹnu lé máa gé ni, máa kó ẹsẹ̀ méjèèjì báyìí máa kó fún ajá wa pásítọ̀, á jẹ́ tegun-tegun ní àrùn. I'm serious because I don't get it. Wọ́n invite ro èmi ọ̀jọ̀gbọ́n odindi professor kó máa bọ̀ ní church láàárọ̀ Monday ní 9 a.m. láti wá ṣe kí ni? Àṣẹ bẹ́ẹ̀ lọ́lọ́run fàyè gbàgbàkúgbà ni. Because I just don't understand all of these things. Láàárọ̀ Monday.
I don't get it. Èèyàn gbàdúrà fún iṣẹ́. Ó yẹ kó wáṣẹ́ lọ, ó lọ sí church.
Àbí?
Bóyá wá ládùúrà ọgbà.
Ah, Ìgbà wo ló fẹ́ ṣiṣẹ́ yẹn?
Alábòsí làwọn people yìí.
That's the word. Thank you, my love. That's the word. Àbòsí. Bunch of people, hypocrites. Alábòsí gbà ni wọ́n. They are a bunch of hypocrites.
Ìyàwó yín náà ara wọn kúkú ni wọ́n.
Ah, ìwọ ló sọ bẹ́ẹ̀ o.
Don't lie.
Ìwọ ló sọ bẹ́ẹ̀ o.
Alright.
Tó bá gbọ́ lẹ́nu ẹ̀.
Let me leave you to work.
Èmi náà ní debate kan tí mo ń prepare for next week.
All right. Eh, ah, well, that's nice. I'm sure you know what to do about that.
Sure. Ẹ jẹ́rìí ọmọ tèmi ni.
Ah, o tún sọ fún mi ni ọmọ tẹ́ a bá bí ẹ̀yà náà ló máa. Èmi ló fi gbogbo ẹjọ́. All right. Ah.
This thing is really getting annoying. Ṣé mi nìkan mo wà ní group ni?
Ah. Mo ti ní kó má bínú now.
No, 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 don't tell me that. I'm the only one doing everything. Research, test, everything. What is it? It's not a matter of phone, Bemi. You really don't know how I feel.
I know, but then, ó mọ yàrá ẹ̀.
No, ṣé mi nìkan ni? Èmi nìkan mo wà nínú group ni. Ká ló tiẹ̀ join mi. Gbogbo silly mistakes tí mo ṣe yẹn, I wouldn't have made it. I don't like this.
That way, eh? Ó mọ yàrá ẹ̀ o.
See.
Eh? First class graduate in view.
Gbàgbé yẹn, gbàgbé yẹn. I'm tired. I'm tired. Can you imagine?
Adékẹ́mi, eh? Mo ṣáà ti ń bẹ̀ látà.
Mo ti gbọ́, o ṣé, mo ti gbọ́, mo ti gbọ́. Don't Adékẹ́mi mi. You don't know how I feel, abi?
I know, like, I know how you feel, but má bínú.
You don't know how I feel. Torí ẹ̀ ló yẹn sọ̀rọ̀ báyìí.
Má bínú, alátẹnumọ́, má bínú. Ṣùgbọ́n pẹ̀lẹ́. Ẹ́ ẹ́ wọ́n kitchen.
Kí ló ṣe kí ni? Òde ọ̀dà mi lè dáná kankan.
Ah, kí n ọ̀dà?
Of course.
Fadékẹ́mi.
Tóbi.
Ó ṣì ń bínú.
Mi ì bínú.
Ẹni tó bá bínú, wọ kitchen kò dáná náà.
Mi ì lè dáná kankan, mi ì lè dáná, I'm tired.
Kí n ọ̀dà?
Ọ̀dà. Ọ̀ṣẹ́.
Fadékẹ́mi, mo máa fẹ́ ọ̀dà.
Order, like order.
Eh.
Yes.
Máa ọ̀dà tèmi nìkan.
Wàá ṣe order tiẹ̀ nìkan. Ìmọ̀ á wò.
Ẹ tó wà nulẹ̀, tó ń jẹ́ dẹ̀ wà nulẹ̀.
Ah ah.
O ò lè bọ́ sí kitchen.
Mi ì lè bọ́ sí kitchen, order, I'm stressed.
Owó tó yẹ kí n fi order Uber fún ẹ, màá fi order oúnjẹ fún ẹ.
Wàá fún mi lówó Uber, wàá dẹ̀ order oúnjẹ fún mi.
Nǹkan máa wò bọ̀.
Fadékẹ́mi, Fadékẹ́mi, kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀ sí ẹ?
Mo lálàá burúkú kan ni.
Ẹ ẹ aláburúkú. Ah! Ọlọ́run máa gbogbo ìṣòro. Ẹ Ọlọ́run ní jẹ́ rógùn àlákàlà nínú ilé mi. Ìyá mọ̀ wọ́n mọ̀ jẹ́ gbàdúrà, jẹ́ gbàdúrà. Ìyá mọ̀ wọ́n ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run ẹlẹ́dàá mi, gbogbo àlákàlà, gbogbo ogun ìrìnkúrìn nínú ilé mi, nínú ayé ọmọ mi, ìṣẹ̀dá mi bá mi fi bú, ọ̀run bá mi fi bú gbogbo ogun ibi ìtí Sàtánì, ọgbọ́n ọwọ́ bí tí Sàtánì tó lè fẹ́ gbẹ́ lórí ìdílé mi, lórí ọmọ mi, lórí ọkọ mi, Ọlọ́run bá mi ṣẹ́wọlẹ̀, bá mi bógun èṣù wí, bá mi bógun èṣù wí. Fadékẹ́mi, kí ló dé tó díjú gbàdàgbàdúrà?
Mummy, àlá lásán ni now.
Àlá lásán bíi ti báwo? Kò lè jẹ́ àlá lásán. Àlá tó lá tó mú ẹ tó fi pariwo tó tó ìjáde látojú oorun dójú ayé. Dájúdájú nǹkan ìjayà lórí lójú àlá nìyẹn. Ká dẹ̀ tètè fi rẹ́ ká fi bú báyìí lórúkọ Jésù, ó lálàá lásán ni. Ẹ́
Mummy, alágọ̀.
Alágọ̀. Tó fẹ́ gbọ́, alágọ̀ ẹni tó la tí ò ṣe nǹkan kan nípa ẹ̀, òun gangan ló gọ̀. Tí ẹ̀ dúró ná, kí ló dé tí wo ò tiẹ̀ fẹ́ nígbàgbọ́ nínú Ọlọ́run ọba náà? Kí ló dé tó ò fẹ́ nígbàgbọ́ nínú Kristi? Tó jẹ́ pé gbogbo ìgbà tá a bá ti sọ wípé ká gbàdúrà báyìí, ìṣe ló máa ń yọrí bọ́rọ́ tó máa ń yọrùn bọ́rọ́. Kí ló dé? Ẹ́ ṣé kò ń ṣe nǹkan tá a fi ń kọ́ láti kékeré nìyẹn ni?
Mummy, mo ní test lọ́la, mo ní láti prepare.
Ìtumọ̀?
Mo ní test now and I have to prepare.
O ní test and you have to prepare. You have to prepare. So eléyìí tí à ń sọ yìí kò wà important àbí? Ẹ́ àlá burúkú tó lá tá a fẹ́ ṣẹ́gun ẹ̀ yìí kò wà important. Ogun àlákàlà tó yẹ ká fi sáré bú sìn, kárí gbogbo ibi tó bá lè wù kó máa bọ̀, kárí gbogbo ẹ̀ dànù, kí gbogbo ẹ̀ kó padà síbi tó ti ń bọ̀.
Mo ní láti prepare.
Màá lọ ṣe gbàdúrà lọ́dọ̀ mi.
Yes.
That reminds me, mo ti pe pastor.
What for?
Mo ṣáà ṣàlàyé fún yín pé Fadékẹ́mi sọ pé òun lálàá burúkú tó lè jẹ́ nǹkan ọjà ẹ̀. In fact, ẹ wo aya tèmi kọjá, bó ṣe pariwo, ó pariwo látọjú àlá yẹn jáyé. Ah, mo wò pé kí lọmọdébìnrin iléèwé nínú àlá tó já láyà tó tó yìí. Ah, ẹsẹ̀kẹsẹ̀ báyìí òun ni mo ti pe pásítọ̀. In fact, mo tẹ̀lé kọ́kọ́ bá mi ṣe prayer sí ní church náà. So wọ́n ti kọ́kọ́ ṣe prayer, wọ́n wá ní tó bá di ọjọ́ Saturday kí gbogbo wa wá sí church, wọ́n lè bá mi ṣe ìyàsímọ́.
Ìyá Jésù, ẹ jọ̀ọ́, Sátidé wo o?
This Saturday.
Sweetheart, you see, this is the problem. This is the problem. Ó ṣe jẹ́ gbogbo nǹkan tó bá ti ń ṣẹlẹ̀ nílé yìí ni wọ́n máa attach spirituality mọ́. Bí ọbẹ̀ bá jóná gan nu kitchen mẹ́ẹ̀, wà ní spiritual matter kan ni. Kí ni problem tó wà nù kíní gan? Ọlọ́run tó dáyé gan, science ni. Gbogbo nǹkan tọ́lọ́run dá, all scientific. Gbogbo nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ní ayé yìí, science prove it. I'm telling you, bí èèyàn ṣe ń lóyún tó ń bímọ náà, science prove it. So kí ni gbogbo eléyìí now? Ah, what is this? What is all this problem now? Nípa gẹ́gẹ́gẹ́gẹ́. Ó mọ̀ pé tí èèyàn bá sùn tó lálàá, àwọn nǹkan tó rí lójú àlá yẹn, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ní ojú ayé pé láti rọ̀lẹ́ máa lẹ́ kó tó sùn, ó lè jẹ́ orí tẹlifíṣàn náà ló ti wò. Àwọn kí yẹn ló máa form pictures oríṣiríṣi bíi pigment nínú ọkàn ẹ̀, àwọn adi àlá ẹ̀ máa ní nǹkan kan ló ṣẹlẹ̀, spiritual matter ni.
Daddy Fadékẹ́mi, Daddy Fadékẹ́mi.
Mo ń bọ̀, yeah.
Ẹ jọ̀ọ́, kí ló dé tẹ máa ń da àwọn kinní pọ̀ mọ́ra wọn?
How?
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n, wọ́n yàtọ̀ síra wọn, wọn ò jọra wọn. Ẹ jọ̀ọ́ o, sáyẹ́ǹsì yàtọ̀ sí spiritual. Èèyàn lálàkàlà ìyẹn ò ń ṣe sáyẹ́ǹsì o, spiritual nìyẹn. Ọgbọ́n spiritual náà la lè máa fi tọ̀. Ah ah, kí ló dé tó jẹ́ pé ẹ̀ tí ẹ fẹ́ nígbàgbọ́ rárá àti rárá, àtẹ̀yìn àtọmọ yín, ìgbà tó jẹ́ pé nǹkan tẹ̀yìn ń ṣe lòun náà ń tẹ̀lé?
Yeah, because àjọmọ̀ nǹkan tá à ń ṣe ni.
Ẹ wo, tèmi yé mi, mo mọ ohun tí mò ń sọ.
Tèmi náà yé mi. Tèmi yé mi jù.
Ṣé mo rí pé gbogbo nǹkan tó mọ̀ yín ṣe, ẹ̀yin lẹ́ ń kì lẹ́yìn? Bẹ́ẹ̀ ni, ẹ jọ, kí ni nǹkan tó burú jù tí ọmọ ẹ̀ níbi tá a bá dé nínú ilé tó bá ń jí láàárọ̀, tó dẹ̀ ń jí gbogbo wa fún morning devotion?
Àyè mélòó ni gbogbo wa? Kò jẹ́ jí mi wọn bí ìyá èrè. Á jí mi pé kí ló ṣẹlẹ̀? Wàá ṣe kí ni? Kò tó bẹ́ẹ̀. Let me tell you, ọmọ yẹn ní life ẹ̀ tó ń live o. Ìwọ náà ní tiẹ̀, èmi náà ní tèmi o. Akọ̀jọ wa nu family ni o. Gbogbo ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa o. Ọ̀tọ̀ọ̀tọ̀.
Ṣe rí gbogbo eléyìí tẹ̀ ń ṣe, gbogbo ètẹ̀ ń ṣe, gbogbo ètẹ̀ ń ṣe, kò lè gbọ́mọ ìdébì kankan.
Ìyá Jésù.
Ẹ jẹ́ ká fi ẹsẹ̀ ọmọ yìí, ẹ jẹ́ ká fi múlẹ̀ ṣinṣin nínú ìgbàgbọ́. Ẹ jẹ́ ká fi ẹsẹ̀ múlẹ̀ ṣinṣin nínú ìgbàgbọ́, ká fẹsẹ̀ ká ìlànà Jésù Kristi tá à ń tọ̀ yìí, ká jẹ́ kó mọ̀nà ọbẹ̀ dáadáa. Torí Jésù Kristi nìkan lolúwa àtolùgbàlà wa. Àdúrà ló ń gbàgbára kọ̀. Now, tá a bá jí ní 5:30 láàárọ̀ kùtù wípé kó gbàdúrà, ẹ máa ló ti wà too early. Gborí lè máa fọ́. Tá a bá tún ní kó sùn ní 6:30 kó gbàdúrà, ẹ ló máa late fún school. Pé ẹ kìnnìkan kìnnìkan ká pátì. Ẹ jọ, ìgbà wo gan ló fẹ́ ráyè tọ́lọ̀? Ẹ jọ, ṣé gbogbo bá ṣe ń jẹ, bá ṣe ń mu, bá ṣe ń lọ, bá ṣe ń bọ̀, bóun fúnra ẹ̀ bó ṣe ń grow, ọlá Ọlọ́run ni.
Iṣẹ́ ọwọ́ ta wa ni. We work hard. Yeah.
Ẹ jọ, ta ló ń fún yín níṣẹ́ òun ṣe?
Àwa la kọ fún ara wa.
Daddy Fadékẹ́mi.
They are just a religious bigot. Mother in Israel.
Ẹ ṣáà jáwọ́ nínú àpọ̀ tí ó yọ. Ẹ jẹ́ jáwọ́ nínú àpọ̀ tí ó yọ. Ẹ jẹ́ ká fi ẹsẹ̀ ọmọ yìí ká fi múlẹ̀ ṣinṣin nínú ìgbàgbọ́. Ẹ jẹ́ tèmi yé mi, mo mọ tí mò ń sọ. Mo mọ tí mò ń sọ o.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ má stress ara yín because Saturday yìí gan, mo lè má wà available.
Níbo ni wọ́n ń lọ?
Ṣé mi máa make ara mi available fún gbogbo spiritual hula baloo yẹn? Ẹ ṣáà mọ̀ pé mi ò ní time.
Ẹ ti gbọ́. Ó rí sọ, ó ní bala.
Hula baloo.
Ó hula balu, mo rò pé ó sọ pé bala bulu bulu bula bala. Hula balu kò ráyè.
I love you, mommy.
Kò sí wàhálà, nǹkan tèmi ṣàmọ̀ ni pé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ọjọ́ Saturday gbogbo àjọ máa dé church.
So, class, to buttress all that we have discussed in our classes in the last couple of weeks, I would like to tell us a story. You know, as a child, I remember my mother used to tell me stories, different stories. But there was this particular story that wouldn't stop ringing in my head. Maybe because it was a story of a village where my great-grandmother hailed from. Or maybe because, okay, let me take you the suspense. In this story, My mother made me understand that. One leaf and the curse of one woman led to the death of hundreds of people. One house. Okay, fine, okay.
With all due respect, sir, I do not believe such a thing ever existed.
Why did you say that?
Because Nigeria is in the spotlight and in the eyes of foreigners.
Okay.
So if such a village ever existed, top media houses would have covered it. Besides, it would have been used to do so many documentaries.
Wow. That was brilliant. Yeah, right. I remember my mother told me that there was a print media house who tried so hard to write the story of this village, and then they were going to publish it out there. Okay, the media house is normal thing. They went to this village, they took pictures of the tree, pictures of the house, and every other thing they could find. Right. But by the time they would return to Ibadan, where they came from, to write their report, all the data collected was nowhere to be found. The media house burned down to the ground. But what was found more astonishing was the fact that this media house in question was situated in a block of flats. A block of flats. You understand what I'm talking about? I know you all are smart students, you're intelligent, you understand what I mean by a block of flats. But let me break it down. Excuse me, let me do that. A block of flats has 2, 3, 4, 5, 6, 7, 8 flats. Right. Yes. But it was only the flat where this media house was situated that got burned.
This one
No be juju be that. The other flats, the fire did not even get close to the other flats, and nobody was hurt. Oh, okay. You want to say something?
Sir, not every situation is spiritual. I'm sure there's a logical reason behind the fire outbreak. Besides, the media houses probably had their files corrupted, or they didn't even save their files.
Well, I know my students. I mean, I know all of you individually. Fadekemi, you in particular, I know you. I know there is no amount of words of mouth that would convince you. So, for you, I'm putting it upon myself. I'm ready to take you to this village for you to see things and hear things for yourself, if you wouldn't mind.
I wouldn't mind. I'd really love to prove you wrong, sir.
Fine then. Fine. Fine. We'll go on that field trip. Is there any other person here who would like to come with us on this field trip? Any other person? 1, 2, 3, 4, 5, 6. Out of 46 of you. Okay, everybody, put out your hands. This is surprising. I mean, I'm gobsmacked. Now, before I ask this question, I felt everyone would be interested. But surprisingly, just less than 5 people raised their hands. Why? Oh, okay. I think I understand what will be happening. Why a lot of you wouldn't raise your hands. Okay, I'll help you guys. Now listen up. I put it upon myself again to sponsor this trip. Yeah, I'll talk to the school management. Even if there are no buses available, I'll rent a bus. I'll hire a bus that will convey us to and fro. Right. Okay? So now, listen up. One house, please. So it is a must for all of you to come with us on this expedition. So it has become a class trip for all and sundry. Do we all understand?
Yes, sir.
Am I clear?
Yes, sir.
Okay.
Communicate with the class rep here on the details on this class trip, and he would revert to you all. Yes, sir. Is that clear?
Yes, sir.
All right, class. See you next class.
Thank you, sir.
Really? Like really?
Fadékẹ́mi, you know, you won't cease to amaze me.
What happened?
Ó ọmọ tó dákú yẹn, bó ṣe sáré sí tó dẹ̀ sáré resuscitate ẹ̀. Ẹ́ èmi gan tí mo jẹ́, mo máa pera mi macho gan, mi ò rò pé mo lè sáré síyàn bẹ́ẹ̀ yẹn.
I'm the baddest.
Baddest.
One of those things, Jerry.
That's good. Alpha, ṣé class trip yẹn, are you going?
Ah ah, why tí mi ò ní lọ? Wọ́n wá so mí màá já.
Ṣé náà ni mò ń ṣe, ó mọ̀ pé ìwọ ló ní phobia fún travel.
Ta ló rán ẹ iṣẹ́? I'm going.
Tí ni mò ń ṣe.
Ẹ ṣé.
Ó dáa, má bínú, ẹ jẹ bùrẹ̀. Ṣé lè ló ń lọ àbọ̀stẹ́l?
I'm going home.
Fadékẹ́mi, wait, ìwọ ni first person tí máa mọ̀ tó máa sanwó sí hostel tó yẹn dẹ̀ máa waste tá máa lọ sunlé.
You know what? Hostel yẹn is just like my getaway from home. Tó bá ti ń dóoru mú mi lè máa ń sá lọ sí hostel tèmi.
Òru. Òun lè sí inú yàrá ẹ̀ ni, wá dẹ̀ nìkan báyìí fix AC sínú yàrá ẹ̀.
What do you mean?
You said ooru. Mo dẹ̀ wò pé AC ló ní ìdí nínú room ẹ nílé nìyẹn.
Dèní ẹ́. What's funny? Is that what I mean?
I actually know what you meant. Eh? Alpha, ṣé kí n máa gbé ẹ lọ sílé?
Ẹni tó bá yẹ tó lò fẹ́ gbé mi lọ́lé ń sìn, wọ́n á ní love ló ń ṣàkí ẹ̀. Wọn ò ní mọ̀ pé torí àwọn séréko díẹ̀ ló ṣe ń lé mi lọ.
Fadékẹ́mi, kí ni, what's the meaning of that?
I'm sorry. Maybe I was just joking now.
No, you don't joke like that with me.
I'm sorry.
You know I don't like it.
It's okay. I'm sorry.
Is it bad to care for you?
Má bínú, má bínú, má bínú.
Mi ò bínú. Ẹnu iná ni.
Ṣáàdẹ̀ ti bẹ̀rẹ̀ àbí kí wá ni?
No, no, don't let it go. Bring it down. Okay, yeah, hold it. Yeah. Yeah, that's it.
Ìgbà tí mo bá yìí méjì papọ̀ báyìí. Mo ti rí pé pásítọ̀ nígbà tí ẹ̀yin méjèèjì tẹ́ ti yarí, tẹ́ ti sọ wípé ẹ lè tẹ̀lé mi lọ sí church lọ́jọ́ Saturday. So mo ti pe pásítọ̀, mo ní kó máa wá ètò àdúrà mi. Wọ́n dẹ̀ ní no problem pé kí àwa mẹ́tẹ̀ẹ̀ta ká wà nínú ilé for 5 days. Táwọn dẹ̀ máa fi ṣe prayer fún wa lọ ní church lọ, kí anybody má jáde láàrin 5 days.
Ká má jáde. Ká má jáde lẹ́nu gate máa jáde.
Ẹ̀yin ní ká má jáde rárá.
Ṣebí ẹ̀yin àti dádì àbí?
Èmi nìkan. Jọ torí ta la ṣe ń ṣe gbogbo wàhálà yìí? Dúró ló Fadékẹ́mi, ṣé ọmọ kékeré ló pe rẹ̀ náà? Ṣé o ò mọ̀ yí pé àgbà ló ń dà yìí ni? Àbí torí pé o ò ti lábúrò lẹ́yìn, òun ni ò jẹ́ kó o mọ nǹkan tó yẹ kó o ṣe, nǹkan tó tọ́ àti nǹkan tí ò tọ́? Ṣé tó bá jẹ́ pé o lábúrò náà, ṣé bó ṣe máa máa hùwà rẹ̀? Adúrú nǹkan tó tó yìí ń ṣẹlẹ̀, òun sọ wípé ṣé ìwọ ni àbí ṣé kinní kan ni? Jọ à ń torí ọ̀jà jà, ọ̀jà sọ wípé ta ló ń jà lẹ́kùnlé lò, torí ta la ṣe ń ṣe gbogbo wàhálà yìí? Ah, 5 days, ọjọ́ 5, kò sí anybody tó máa jáde nínú ilé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi o.
Mommy, èmi máa ní field trip ní school, so I won't be available. I'm sorry.
Yeah, you told me. Ó sọ fún mi. Yeah.
Mo máa ní field trip.
Yes, mommy.
Mo sorry, o ò ní lè lọ. Bẹ́ẹ̀ ni mo sọ. O ò lè lọ sí anywhere until tí 5 days yẹn bá pẹ́, kí anybody, kí any one of us tó jáde nínú ilé yìí.
Hello, hello, prophetess. Ọmọ yìí ń lọ́bi tó máa lọ.
Yes.
Education ẹ̀ ó pa paramount, ó dẹ̀ supersede gbogbo ọ̀rọ̀ pilgrimage tẹ́fẹ́ lọ yìí. Kí n má jáde nínú ilé mi fọjọ́ 5. Wá ná, mi ò rò pé pásítọ̀ yìí níyàwó ṣá.
I don't think so.
Ẹ jọ̀ọ́, kí lẹ rí?
Nǹkan tí mo rí pọ̀ gan.
Because bó ṣe ń wà yẹn bí bachelor ni, kò responsible rárá, kò ní bùkátà. Kó wá sọ fún èmi rí di àgbàlagbà kí ẹ máa jalè nílé mi. Ló bọ́ mi ni, what the hell is he? Ó sick.
Ṣébi tiwa náà ló ń ṣe, wọ́n ṣà ń bá wa fàdúrà jagun ni. Tiwa náà ń ṣe náà, kó lè dá ní gbogbo nǹkan tó ń ṣe yìí torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi.
Ogun wo lẹ́ ń jà gangan náà? Biafra war ni àbí Boko Haram war? Wọ́n wo lẹ́ ń jà gan-an? Nítorí mi ò rí wọ́ọ̀. Ó yá, ọmọ kan ṣẹlẹ̀. Ìwọ lọ jáwọ́ yẹn, tó bá dé, bàbá wa ní.
Yes, mommy.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí ló dé tẹ̀yin méjèèjì tí ẹ kì í fẹ́ gbọ́ tèmi, tẹ́ ẹ jẹ́ kí tèmi yé?
Because tiẹ̀ yẹn kò hold water ni, tiẹ̀ hold water ni.
Okay.
You are not being realistic.
Exactly. Okay, ẹ mọ̀ nǹkan.
Ṣé pásítọ̀ yẹn ló máa fún wa lóúnjẹ jẹ fọ́jọ́ 5 lé tó ní ká máa jáde?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé rí, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá tiẹ̀ ṣe nǹkan míì fún mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe lè kógun kó lè ṣẹ́, ẹ jẹ́ kógun iṣẹ́.
Possible, I have to go for the field trip. Impossible.
Pásítọ̀ yìí lógún jà kó ń yà wá. Kí ló dé gangan? Ah.
Kólórí dorí ẹ mú. Ògiri àlàpà kó má ṣe wọlùwà. Iná ń jó ògiri ò sá rárá. Mẹ́wàá ń bẹ lókè pẹ́. Mẹ́wàá ṣẹlẹ̀ nínú ayé. Ohun ẹ̀rí lẹ rí, ohun ẹ̀mọ̀ lẹ mọ̀. Mẹ́wàá ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Ooru ní lójú. Ó ṣe ní ní kàyéfì. Èyí mo rí, ẹ ò rí.
Ẹ káàbọ̀ o, ayé yín dédé yín rè má ṣoríire. Lẹ́ṣọ́ra òwí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀. Ìwọ náà rè ń kó gbèdé àwọn wọ̀nyí mọ́ra.
Bẹ́ẹ̀ni, àwọn akẹ́kọ̀ọ́ mi ní iléèwé gíga tí mo ti ń ṣiṣẹ́ yìí. So, guys, okay, you all are officially welcome to Abijo Village.
Yes, sir. Thank you, sir.
Okay, this is the man I told you about back in the classroom. We call him Baba Alagbon.
Ẹ̀mí rè yẹn o, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ máa ṣoríire. Ẹ máa mọ̀wé yín o, ọmọ olóríire rẹ̀ máa jẹ́ láyé yín. Abúlé Abíjọ rẹ̀ wáyìí. Bẹ́ẹ̀ ni, Abíjọ òun rẹ̀ wáyìí o. Ṣé wàá rábúlé yẹn wáyìí? Ọ̀rọ̀ wa gbà pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ń bá pé kẹ́ ẹ fọwọ́ kàn rè kẹ́ ẹ fọwọ́ kàn o. Ń bá pé kẹ́ ẹ má fọwọ́ kàn, ẹ má sùn mọ́ o. Kí n bá ti gbẹ́sẹ̀ mi síbì kan, ibẹ̀ rè kẹ́ ẹ gbé sí o. Ṣé gbọ́? Ibi ń kìbà gbẹ́sẹ̀ sí, ẹ má gbẹ́sẹ̀ débẹ̀ o. Ṣé ẹ ti gbọ́? Ọlọ́run á dúró tì yín. Lágbára Ọlọ́run, ẹ ní í ṣìṣe o.
Ẹ sà, gẹ́gẹ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀ lórí fóònù.
Bẹ́ẹ̀ni.
Wípé mo máa mú wọn wá síbí báyìí because mo ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ kìíní àná fún wọn ní yàrá àkàwé. But àwọn kò ń ṣe àwọn kan ní kàyéfì, wọn ò fẹ́ gbàgbọ́. Wọn á ní gẹ́gẹ́ bí ẹ̀yin àgbàlagbà ṣe máa ń sọ sà wípé gan ni àfígín ìròyìn ò tá mojúbà. Òun ni mo ṣe kó wọn wá síbí báyìí wípé ok, gbogbo àwọn ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ lóríṣiríṣi, pé ká débẹ̀ kẹ́ ṣàlàyé bí gbogbo ẹ̀ ṣe lọ. Okay, listen up, guys. Daddy, nǹkan tẹ́ ẹ sọ ń sìn, mo fẹ́ ṣàlàyé fún wọn because kò ń ṣe gbogbo wọn ló ń gbọ́ Yorùbá. Yorùbá wà nù wọn, Ìgbò wà nù wọn, Haúsá, Ìgbìrà, àwọn míì gan ibi Kótónú ni wọ́n ti wá wọn, you understand? So, but gbogbo wọn ni wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. Ìdí nìyẹn tí mo yìí fẹ́ sọ.
Ó dáa.
Okay, you all are welcome to Abijo Village once again. Right, like I told you, this man here is going to be our guide on this expedition. And he said something now, I want us to pay attention to it. He said, okay, whatever he asks you not to touch, you shouldn't touch.
Okay, sir. But he says if he asks you to touch some things, it's okay, you may touch them. But now let me put the icing on the cake. I, as your leader here, I want to urge you all, okay, let me plead with you all not to touch anything at all.
Ah, why?
That was a brilliant question. You said why, right? Because this is a non-conventional expedition. We are going to experience some cryptic things, okay? So it is fine, it's safe not to touch. It's okay, you may make use of your gadgets. Some of you may record some things, you may jot down, but please do not touch anything at all. Are we all ready for this expedition?
Yes.
All right.
Wọ́n ti gbọ́.
Wọ́n ti gbọ́ nìyẹn.
Ó dáa. Bó bá yá, èmi náà sì máa má ṣèdè yín. Torí pé lecturer tí ń bù kó bù kó bù báyìí, kó bù báyìí. Ah, ó ń dùn mọ́ mi. A máa gbé ìrìn àjò wa náà lọ báyìí nísìnyí. Ṣé gbọ́? Ẹ jẹ́ ká máa lọ wẹ́rẹ́ wẹ́rẹ́. Ó dáa, ó dáa, ó dáa, ó dáa, ó dáa. Bó bá lẹ̀ mọ́ mi, ìyá alágbọ̀n kò ní gbà ó. Ẹ lecturer, ibi àwílà adé yìí o, ọ̀rọ̀ bù ṣe. Ibi à ń lọ gan-an rèé o. Ṣé rí igi yẹn ń wò yìí? Igi yìí, a kì í já ìwé rẹ̀ o, a kì í ṣẹ́, a kì í fọwọ́ kàn. Bá a ṣe dúró yìí, lẹ́yìn ká máa sọ̀rọ̀ oríire pẹ̀lú ra wa, kì í sọ̀rọ̀ òdì nídìí ẹ̀. Ṣé o ti gbọ́? Ṣé wàá fèdè rẹ báwọn sọ̀rọ̀ àbí wọ́n ti gbọ́ bí mo ṣe sọ?
Some of them understand the language. But okay, this is the tree we have been talking about. Okay, like I told you guys earlier, please do not go close to it. Don't touch. You can't even cut a leaf off it. Okay? All right, guys.
Yes, sir.
And don't say anything negative to yourselves. Okay? Whatever you say shall come to pass. Whatever you say within this proximity.
I will pass my exam.
Amen. That's right. Something like that. You can actually pray. You can actually pray here.
Ó dáa, ẹ má pariwo jù. Ó dáa. Wọ́n ti gbọ́. Ó dáa, mọ́ ṣe gbọ́ o. Ẹ jọ̀ọ́, mo fẹ́ lẹ́dàá ìyá yín àti ti bàbá yín bẹ̀ yín o. Mo dẹ̀ fi gbogbo àti oríire tẹ́ fẹ́ ṣe láyé yín, mo fi bẹ̀ yín o. Ẹ má fọwọ́ kàn igi yìí o. Ẹ má ja ewé rẹ̀ o. Ẹ ní ìṣorí burúkú o. Ọ̀rọ̀ yín á dayọ̀. Ó bù ṣe o. Ó yá, ẹ jẹ́ ká má lọ.
All right, guys.
So, darling, don't you worry.
Darling, don't you worry.
Yeah, I love elaborate weddings, actually.
Whatever you say.
Ah, dear. Ìwọ ló jẹ́ kí n jẹ̀jẹ̀kújẹ láàárọ̀ yìí o. Gbogbo ṣàwámà yìí nǹkan kan mọ̀ kí mi ò use wọn. You know I'm very Afrocentric about all everything, oúnjẹ pàápàá.
Daddy, didn't you enjoy it?
Ah? Well, I did.
You see?
I did. And thank you for bringing me.
You're welcome.
But bó ṣe máa ń yọ wá lílé tó wá ń jẹ gbogbo ní àná.
Good. Daddy, I'm a foodie. I eat out.
Eh, no wonder tó kì í jẹun púpọ̀ nílé. Anyway, màá sọ fún mọ́mí ẹ̀.
Ah ah.
No.
Why?
Kó náà wá taste ẹ ní.
Because.
Wàhálà ẹ̀ pọ̀, ìgbà ló máa ní òtún fẹ́ gbàdúrà kóun tó wá jẹ ṣàwámà.
You see? Ẹ wọ́n sọ kankan fún ọ, Daddy.
It's alright, it's alright. Ah, èmi kàn máa ń drive kọjá, mi ò tiẹ̀ imagine. Mi ò tiẹ̀ ṣàkíyèsí ẹ, mi ò ń wo left, right and center ibi tí máa lọ lọkọ̀ mi wà. Yeah, you said you were going to talk to me about the trip, your trip.
Yeah. So yeah, Daddy, mo actually ṣe ìwádìí nípa bí àwọn aláwọ̀ dúdú àti àwọn aláwọ̀ funfun. Then I discovered that we are far behind. Logical things tó yẹ ká ṣe fúnra wa tí Ọlọ́run ti fún wa lọ́pọlọ, a tún máa wò pé kọ́lọ́run ṣe nǹkan fún wa. Like, ìgbà wo la fẹ́ ṣe yẹn dà? Sometimes people will have problems. Instead of call, you should look for real situations and like you should think of possible ways out of your problem. Wọ́n máa attach ẹ̀ mọ́ spirituality nǹkan kan.
Ibi
You have a business, do feasibility studies and you're fine. Ìgbà wo la tó fẹ́ advance?
That is the problem. That is the problem. You see, Ọlọ́run tó ṣẹ̀dá ayé yìí àti ọ̀run. God created heaven and earth. Ẹ jẹ́ ká gbà yẹn gbọ́.
Yeah.
And do you know the last creation of God?
Man.
Good. Man. Nígbà tí Ọlọ́run wá ṣẹ̀dá èèyàn, kò ṣe nǹkan kan mọ́. Yes. Because after that, God now told man, take dominion over all these things. Ó dẹ̀ sọ fún pé kẹ́ máa bí sí, kẹ́ máa rẹ̀ sí ni. But the only thing ni pé ẹ̀sìn òun o, cause òun jealous master lòun. Ibi tí owú gangan ti bẹ̀rẹ̀ nìyẹn. Yeah, the genesis of jealousy ọ̀dọ̀ Ọlọ́run ni. Yes. So the thing now is Ọlọ́run wá sọ fún man, ó ní use your self volition and your discretion láti ṣe àwọn kan. Àtìgbà yẹn lọ́lọ́run ti take back position tó wá jẹ́ kí man kó máa behave bí Ọlọ́run, because tó bá wò dáadáa, Ọlọ́run gan ó ń gbénú èèyàn. Man is God too, because creation Ọlọ́run ni èèyàn. Okay, but àwọn èèyàn wa bóyá sọ dúdú, wọ́n wá gbé gbogbo ẹ̀ lẹ̀, wọ́n wá ń fẹ́ kí spirit Ọlọ́run yẹn kó máa ṣe gbogbo ẹ̀ fún wọn. Wọ́n fẹ́ lè ní kọ́ Ọlọ́run máa bá wọn ta títì.
I wonder. Ṣé ti ẹ rántí match tí Nàìjíríà gbá pẹ̀lú India? Tọ́nà wà ní 99-1. Ó dẹ̀ jẹ́ ká believe ní pé àwọn Indians wọ́n wà diabolical.
Don't mind them.
Ó dẹ̀ máa pass myth from one generation to the other on true stories.
Let's get out of here. Don't mind them.
Jésù, Jésù,
Don't mind them. Don't mind them. Let's just go. Yeah.
Can you even remember that Nigerian football trip, the match with India?
Ah, yeah.
Tó ń sọ pé nítorí àwọn Indians wà diabolic ni wọ́n ṣe gba 99 99-1. Does it make any sense?
Don't mind them. Don't mind them.
Seriously, I would love to go, but test mo ní lọ́la yẹn. Ah, kò ṣe mí.
Format guy, wọ́n ti bẹ̀rẹ̀ kó máa fọ́ ọmọ lọ́mọ lámbà. Tó bá là kí wọ́n máa fọ́ fún. Mo ń ṣeré ni o.
So, mi ò gbọ́dọ̀ miss ẹ.
Ògiri àlàpà kó má ṣe wọlùwà. Iná ń jó ògiri ò sá rárá.
Ẹ jẹ́ what's up? Wà, ìwọ ńkọ́? Kí ló ṣe tó ń dún bí aràn? Anyway ṣá, mo kàn fẹ́ bí ẹ bí ẹ máa lọ fún candle night Halima.
Ọjọ́ òní.
Ení ni now, ó ṣàmọ̀ pé àwọn àbókí ò kí ń fi mọ̀dákú ṣeré. Má dà mí lóhùn.
Anyway, you know that they are Muslims, right? Muslims wọn dẹ̀ kí n fòkú lẹ̀ náà, immediately ló máa ń sí òkú.
All right, no problem. I'll be there.
All right, má pẹ́, má rí ẹ later.
I need a favor from you. And I really love if you could do it.
What's that?
Jọ, ṣé o ò ní any family members àbí àwọn ọ̀rẹ́ kankan tó tiẹ̀ lè lọ, kó kàn tiẹ̀ wà lọ́dọ̀ wọn for a while, you know?
Ah, kí ló dé?
You know how this semester has been? It's been really crazy. Field trip, impromptu test, exams, everything. I think it's a really good way for you to clear your head.
Yes. I understand. Thank you. Mo ní test lọ́la and I need to prepare. Kò dẹ̀ sí anywhere tí mo lè lọ. Besides, I'm fine here.
But since you don't understand.
Ah, kí ló ṣẹlẹ̀? Ah.
It's fine. Let's just pretend this never happened.
Kólórí dorí ẹ̀ mú. Ògiri àlàpà kó má ṣe wọlùwà. Iná ń jó ògiri ò sá rárá. Mẹ́wàá ń bẹ lókè pẹ́. Mẹ́wàá ṣẹlẹ̀ nínú ayé. Ohun ẹ̀rí lẹ rí, ohun ẹ̀mọ̀ lẹ mọ̀. Mẹ́wàá ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run.
Ẹ drug ló pa ni.
Hey!
Ó parẹ́ ni.
Ẹ̀yin èèyàn, báwo ló ṣe mọ̀ kó parẹ́ ni?
Ṣé èyí ò rí pé ó máa ń mu drug 24/7 ni? Tó bá ti wá sílẹ̀, gbogbo ẹnu ẹ̀ máa ń rùn. Ẹ̀yin ò rí pé ìgbà tí wò tẹ̀kú ń jókòó sẹ́gbẹ̀ẹ́ ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló máa ń wà.
It doesn't matter. Ìyẹn ò mean kó parẹ́ ni now. Ah, mo máa sáré judge èèyàn.
A tún wá wí tán, ó wá ní depression ló pa òun. Wọ́n bá lẹ́tà nu yàrá ẹ̀.
Ẹ tẹ́ pé tó bá ń bọ̀ school báyìí, ó máa kit up tán tó máa look handsome. Ah, mi ò gba depression yẹn.
I can't believe you guys are talking like this. I thought you are learned. So ẹ mọ̀ pé depression is real. Àìmọye àwọn èèyàn ló wà depressed ní campus yìí, tó jẹ́ pé wọ́n kàn wọ́n mú mọ́ra ni because wọ́n mọ̀ pé máa judge wọn báyìí náà ni. Aṣọ ló ń bo àṣírí kálukú, kọ́lọ̀ má ti wá láṣìírí.
Ẹni tó yẹ pé drug ni. Tẹ bá ń gbọ́ ọjà, bàbá ọjà àwọn nìyẹn.
Ẹ̀yin ìyá information carrier.
Àwa nìyẹn.
Ẹ gbìyànjú.
Nǹkan tá a bá ti já yín sí, ẹ máa gbà pé bó ṣe ń lọ nu campus yẹn
It is well ṣá, ó ti bá tiẹ̀ lọ nìyẹn. Àwa tó kù ká fìfẹ́ bára wa lò.
Ọlọ́run ní jẹ́ ká rí kó student kankan mọ́ ní school.
Àmín o.
Àmín. Wo tiẹ̀ gbé mi lọ, gbé mi lọ, kó wa lọ gbé mi.
Ṣọlá pé má bínú now.
Abeg, abeg, mi tẹ fẹ́ máa gbọ́ gbogbo nǹkan tó ń sọ yẹn, mo ti sọ fún ẹ.
Why are you taking it personal? And I said I'm sorry.
And I said I don't want to hear, it's fine.
Má tiẹ̀ jẹun fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ṣọlá pé. Ṣọlá pé.
Kí ló ṣẹlẹ̀?
Nǹkan ṣe mí o.
Nǹkan ṣe. Ìwọ náà dẹ̀ ṣe nǹkan náà.
Ṣọlá pé, I'm dead serious. I'm not fine. I'm not fine. Nǹkan ṣe mí.
Ó dáa, kí ló ṣe jẹ́rú ẹ̀ o?
Okay. Ṣé mo kí when we were on the field trip, mo rí pé Halima máa kú. A dẹ̀ dé láti trip, Halima dẹ̀ kú lóòótọ́.
Abeg, this your drama no dey today o. Kí ni relationship òkú àtàlàyé? Abeg, èèyàn tó ti kú ti kú jàre.
Mo pábánbárì ẹ̀ tiẹ̀ wá ni pé lánàá tí mo kọjá níwájú room, mo rí pé tit máa kú and truly he died. I'm serious.
At this point, I think that this is beyond me. Ah, eléyìí ti kọjá òye tèmi o.
I'm telling you this because I feel I won't be judged. Like, ìwọ nìkan ni mo lè express ara mi fún báyìí. You're not even taking me serious. It's not nice.
Fadé, ṣé o mọ nǹkan tí mo feel báyìí? Mo feel pé kó lọ sọ fún mummy ẹ̀. O mọ̀ pé obviously mummy jù wá lọ. Wọ́n dẹ̀ ti máa rí ìrírí ayé jù wá lọ. So she's in the best position to answer you, not me.
I tried to persuade him kó má sùn sóstẹ̀ lánàá. Ó kò gbọ́.
Oh, Fadé, mo ti sọ fún ẹ pé kó lọ bá mummy ẹ̀ sọ gbogbo ilé. Eléyìí tó ń sọ kó kan èmi náà. Lọ sọ fún wọn lé, àwọn ló máa mọ̀ nǹkan tó máa fi dá ẹ lóhùn. Ah.
It's fine. It's fine. I just have to go home.
Please do.
I have to go home.
Go and talk to your mom.
I need to go home.
Okay.
Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kára wọn. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn. Ìfúnra lóògùn àgbà. Àgbà tí ó fúnra yóò dàkín dání dání.
Fadékẹ́mi.
Ojúlàlá kan fi ń ṣọ́rí.
Ẹ jọ̀ọ́, jẹ́ n sáré lọ sí.
Ìfúnra tẹ́rí
Fadékẹ́mi. Fadékẹ́mi. Fadékẹ́mi, what has come over you? What is your problem? Kí ni nǹkan tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Kí ló kọlù ẹ́? Ẹ máa gbà mí kẹ́ ẹ. Fadékẹ́mi.
Kẹ́mi.
Mo ní ikú tó pojú pa ẹni.
Fadékẹ́mi, ṣé wọn kọ́ ni mo bá sọ̀rọ̀ ni? Jọ kí ni nǹkan tó fẹ́ gangan náà torí ọ̀rọ̀ ẹ̀ ò yé mi? Because tá a bá ní kó ká lọ church ní ìsìn wa ní nǹkan tó ń ṣe kò ń ṣọ̀rọ̀ spiritual. Àfi psychiatrist nìkan òun ló lè yanjú ọ̀rọ̀ ẹ̀. Ọ̀dọ̀ psychiatrist ọ̀hún ó gbàdọ̀ lọ. Ó kàn ṣe gbọ́gbọ̀gbọ́gbọ̀gbọ̀ kiri inú ilé. Fadékẹ́mi. Fadékẹ́mi. Tó bá ṣe tán kó bá mi.
Tí mo fi wá ro ọ̀hún. Mo ń pariwo, mo ń pariwo pé ìrírí oríṣiríṣi ló ń bẹ láyé yìí.
Hello, Toby. Where are you? We need to talk. It is very, very urgent. I'll call you.
Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kára wọn. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn.
Ọmọ mi, dúró. Kí ló ṣe ẹ́?
Mama, ẹ káàsán ma.
Kí ló ń rò? Kí ló ń rò? Sọ fún mi.
Kò sí nǹkan kan, mo wà okay ma.
Ah, ah. Kò sí nǹkan kan. Ṣé mo jọ ọmọ àgbékọ́rùn lọ oko lójú ẹ? Ohun tó bá ń ṣe ẹ́ sọ fún mi, jẹ́ kí n gbọ́.
Mama, nǹkan tó ń ṣe mí kò lè yé yín torí tí bá ṣàlàyé kò lè yé yín náà nítorí kò yé mi gangan fúnra lára mi.
Mo ti gbọ́. Ṣé o rí gbogbo ohun tó ń ṣe ẹ́ pátápátá ni mo mọ̀. Bẹ́ẹ̀ ni. Ṣé o wá rí o, gbogbo ohun tó ń ṣe ẹ́ yìí, ó látúnṣe o. Òdodo ọ̀rọ̀ ló gbọ́ lẹ́nu mi yẹn. Ṣebí tó bá ti ríran síyàn, àwọn ènìyàn máa ń kú ni.
Bẹ́ẹ̀ ni mà.
Ọmọdé ò mọ ògùn ó ń pè lẹ́fọ̀ọ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ lẹ́ǹkan, gbogbo ohun tó ń ṣe ẹ́ pátápátá ló nátúnṣe.
Ẹ ṣé ma.
Ṣé o rí tó bá ti di ọ̀la, kó wá rí mi nílé ọ̀dọ̀ mi.
Ah, mo ti gbọ́.
Àwa mọ ohun tá a máa ṣe sí i.
Màá wá, màá wá.
Tó bá ti dé ìkóríta yẹn, ìwọ yà sí ọwọ́ àlàáfíà ẹ̀.
Okay ma.
Ilé àkọ́kọ́ lórí ibẹ̀ yẹn, ilé mi nìyẹn.
Ẹ jọ̀ọ́ ma, èwo ló ń jẹ́ apá àlàáfíà?
Ọwọ́ ọ̀tún ẹ̀ dà? Ẹ ìkejì ọwọ́ ọ̀tún ẹ̀ ló ń jápá àlàáfíà.
Okay ma.
Ah, ẹ̀yin ọmọ ọ̀sìn, kò sí ohun tẹ́ ẹ mọ̀. Tó bá ti débẹ̀, ìwọ ṣáà ti bèrè ìyá Adélékè, ilé mi nìyẹn.
Ibo ẹ ṣé ma.
Ǹlẹ́, pẹ̀lẹ́ ọkọ mi, á dáa fún ẹ o, ò ní dààmú o, pẹ̀lẹ́.
Okay ma. Ẹ ṣé ma. Àmín ma. Àmín ma, ẹ ṣé ma.
Ayé, ayé ànàmọ́nàyé.
Wọ́n ní kò sáàyè lọ, ó wáyé fún mi lọ, ó gbogbo fọ́lẹ̀ mi. Ìyanu lorúkọ rẹ̀. Ah, ọkọ mi. Báwo? Kí ló ṣe? Kí ló dé tójú ẹ̀ kọ́rẹ́ lọ́wọ́ báyìí?
Mummy, I'm not fine. Mi ò wá okay rárá.
You are not fine kẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kò tiẹ̀ yé mi, ó kọjá òye mi. I don't understand. I can't explain.
What is it? Tell me now, talk to me. Kí ló ṣẹlẹ̀?
Okay, let me tell you. Of late, mo kàn lè rí èèyàn kí n wá rí i pé okay o, ẹni yìí máa kú.
Jésù.
And believe me, within 24 hours, ẹni yẹn dẹ̀ máa padà kú. Bí mo ṣe rí náà lẹni yẹn ṣe máa kú.
Ẹ̀jẹ̀ Jésù. Ikú kẹ̀. Ah!
Serious.
Ọlọ́run ò ní jẹ́ kí n rógun kú láyé mi. Mo fogun ikú bú lórí mi, mo fi bú lórí ọkọ mi, mo fi bú lórí ọmọ mi.
Ikú bíi ti báwo? Ẹlẹ́dàá mi máa ṣàánú mi. Ibo nílé ìtúwọ́? Ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀ tó fẹ́ fi bí ọmọ ọmọ mi? Máa ṣàánú mi. Ìjọ àtìgbà wo ni gbogbo eléyìí ti bẹ̀rẹ̀ sí?
Mommy, I can't explain. Kò yé mi at this point, gbogbo yé mi. I'm very, very scared. I'm scared.
Àgbà, kò sí wàhálà. Ò ní ìdá ti bẹ̀rù. Kò sí wàhálà. Kò sí bẹ̀rù fọmọ Ọlọ́run. Ṣó ti gbọ́? Ọlọ́run tí ẹ̀ ṣe tó dé sásìkò yìí, torí bí mo ṣe ń jáde lọ ṣọ́ọ̀ṣì ni mo lọ, mo lọ ọ̀dọ̀ pásítọ̀. Ó yá, wọnú mọ́tò, ó yá, jẹ́ máa lọ, jẹ́ máa lọ, jẹ́ máa lọ.
But mommy, ẹ ṣáà mọ̀ pé mi ò believe in all this pastor shit. Mi lọ sọ́dọ̀ pastor.
Kí ló ń ṣe gan-an? O believe nínú pastor shit àbí kí ló sọ? Ó sọ adúrú ọ̀rọ̀ bàtàbàtà kalẹ̀ báyìí. Jọ, ṣé ọ̀rọ̀ lásán ló rò pé nǹkan tó sọ yìí ni? Ó ní tó bá ti rí i pé èèyàn kú, ẹni náà dẹ̀ máa kú for real. Ṣé nǹkan kékeré ló rò pé ó ṣẹlẹ̀ yẹn ni? Ṣé o mọ̀ yín pé ogun èṣù ni? Ogun èṣù ni, adẹ̀ ní láti tètè fàdúrà jagun kọ́lọ̀ kó bá aṣẹ wọlé. Ó wá sọ pé o believe nínú pastor shit. Kí ló ń jẹ́ pastor shit? Ẹ mà gbà mí kẹ́ ẹ. Jọ, kí ni nǹkan tó rà lù ọmọ yìí gangan náà pàápàá? Ẹ ó yẹ, ó yẹ.
Mommy, you know what?
Wọnú mọ́tò,
Ó dà pé mo kàn hallucinate ní ẹ mọ bí mo ṣe everything kà mí láyà. I think I'll be fine. Mo kàn ní láti rest.
Oh, hallucinate. Ogun èṣù lélẹ̀. Ṣó ti yẹ? Àwọn èṣù, ogun èṣù ló fẹ́ gbógun dìde. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kógun ẹ̀ kó ṣẹlẹ̀ mi lórí. Ah, Ọlọ́run ò ní jẹ́. Ọlọ́run, Sátánì ó ti pọ̀fọ́ nínú ayé mi. Ó ti pọ̀fọ́ nínú ilé mi.
I'll just rest. Mo wà okay.
You are not fine.
Mi náà gba àwọn òkú tí mò ń rí yẹn ló ń jẹ́ kí n máa. I don't know, I'm fine. I'm fine.
Torí wọn kì yóò kú kíkan bí kò ṣe iye. Ọlọ́run ò ní jẹ́ kó rí òkú mọ́. Lórúkọ Jésù, ò ní rí òkú mọ́. Àti wọ́ àti òkú, ẹ máa yapa láti lọ. Ó yá, nìṣó.
Mommy, I'm fine.
Nìṣó, you are not fine, you are not fine. Òye kó bá mi. Nìṣó, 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 nìṣó ní mọ́tò. Nìṣó ní mọ́tò. Nìṣó ní mọ́tò. Wọlé, wọlé, wọlé.
Mommy.
Wọlé, wọlé, wọlé.
I'm fine. I just need to rest. I'm only hallucinating. Má wà alright, má wà alright. I promise I'll be fine. I'll be fine.
Ọmọ kan ohun tí ẹ ó ṣe orí tó jẹ́ ká kàn lọ. O ò ní ìdá tí bọ́lẹ̀ ní mọ́tò.
Mommy, ẹ má worry, I'll be fine. When I rest, I'll be fine. I just need to rest. Thank you.
Fadékẹ́mi, Fadékẹ́mi, Ọlọ́run ò ní jẹ́ kó fi tiẹ̀ kó bá mi. O ò ní fi tiẹ̀ kó bá mi. Mò ń lọ ṣọ́ọ̀ṣì. Daddy Fadékẹ́, ṣé ẹ gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ látàárọ̀?
Ń gbọ́, ń gbọ́.
Ẹ ṣe ìwà ní sọ nǹkan kan sí ni?
Kí ló fẹ́ kí n sọ?
Kí lè mí pé kí ni mo fẹ́ kẹ́ ẹ sọ?
Ok, kí ló ṣẹlẹ̀?
Ok, kí ni ò ṣẹlẹ̀? Adúrú nǹkan tó tó yẹn, òun lọmọ yẹn sọ kalẹ̀. Ó sọ adúrú nǹkan bàǹtàbàǹtà kalẹ̀ báyẹn, ẹ̀ẹ́dẹ̀ ṣe nǹkan kan sí látijọ́ ẹ̀kọ́ ń wò ni.
Ẹ mo wá ń bi ẹ́ pé kí ló fẹ́ kí n sọ àbí kí ni kí n ṣe?
Ok, nǹkan tí mo fẹ́ ń sìn ni pé kẹ́ bá mi bá sọ̀rọ̀, torí mo ti ń try láti bá sọ̀rọ̀ fúnra mi, kò gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ah, nígbà tó jẹ́ pé ọ̀rọ̀ tí yín nìkan ló máa máa tẹ̀lé, kò gbọ́ sí mi lẹ́nu. Ẹ bá mi bá sọ̀rọ̀ kó tiẹ̀ tẹ̀lé mi lọ́dọ̀ pásítọ̀, ẹ kó bá wa ṣe prayer sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Kí Fadékẹ́mi tẹ̀lé lọ sọ́dọ̀ pásítọ̀ ẹ̀? Láti lọ sí kí ni?
Kó bá wa ṣe prayer sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
See, darling, jẹ́ ìsọ fún ẹ, ṣe fẹ́ gbọ́? Fadékẹ́mi ò need pastor kankan báyìí. All she needs right now is to see a psychiatrist. Period.
Psychiatrist?
Yes.
Ẹlẹ́dàá mi kọ̀, ìṣẹ̀dá mi kọ̀, ọ̀run bá mi kọ̀. Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ mi rógun psychiatrist. Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ mi jáwèrè. Ọlọ́run ò ní jẹ́ kí n rí nǹkan tí màá fi lọ ọ̀dọ̀ psychiatrist láyé mi.
Kò sẹ́ni tí fẹ́ sọ fún pé inú university campus lèmi àti ẹ ti pàdé. The way you are going about this religious thing, can you imagine? Hear yourself. So àwọn tó ń rí psychiatrist yẹn, wèrè ní gbogbo wọn.
Ẹ wo nǹkan
It's just for mental evaluation, period. Pé kí ni yẹn gangan náà?
Nǹkan tí èmi ń bá yín sọ kọ́ yẹn. N tèmi ń try láti sọ fún yín ni pé, ṣe rí ọ̀rọ̀ sáyẹ́ǹsì ọ̀tọ̀, ọ̀rọ̀ religion ọ̀tọ̀, wọn ò papọ̀ mọ́ra wọn o. Nǹkan tí pásítọ̀ lè ṣe, psychiatrist ò lè ṣe é. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ò ń ṣọ̀rọ̀ psychiatrist, ọ̀rọ̀ pásítọ̀ ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká bá ká ló ká kókó àlọ́ ọ̀dọ̀ pásítọ̀, kó bá wa fàdúrà jagun lórí ọ̀rọ̀ ẹ̀. Ah, ẹ jọ̀ọ́, ṣé gbogbo nǹkan tí mò ń sọ, ṣé ẹ̀ ní fèsì sí? Ṣé ẹ̀ ní sọ̀rọ̀ sí ni? Ṣé ẹ̀ ní sọ̀rọ̀ sí ni? Ah, bí ṣe máa fẹ́ bẹ́ẹ̀ ṣe máa sọ olúwẹ̀ di nǹkan bí nínú ilé nìyẹn. Gbogbo nǹkan báyìí ní sáyẹ́ǹsì lọ́dọ̀ yín, gbogbo nǹkan ní sáyẹ́ǹsì, tí nǹkan máa fi bàjẹ́, sáyẹ́ǹsì, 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 sáyẹ́ǹsì ni. Ẹ má bà tèmi jẹ́, torí ẹ máa sọ gbogbo ẹ̀ sì ẹ ṣe bẹ́ẹ̀ ní pé mi ò ẹ̀ gbọ́ nǹkan tí mò ń sọ. Ẹ má bà tèmi jẹ́, má yà mí wẹ̀rẹ̀. Ah, ṣé gbogbo nǹkan ní psychiatrist lè ṣe ni? Ṣé gbogbo nǹkan ní dókítà lè ṣe ni? Ah, mo ń dìyàn sọ pé kó lọ ọ̀dọ̀ psychiatrist, báwo ló ṣe mọ̀ tó ń ṣe fẹ́ tù? Ah, àdúrà ló lè ṣe o, àdúrà ni o, àdúrà ni ọ̀pá Kírísítẹ́nì o, àdúrà ni o, àdúrà la máa fi jagun nínú ilé yìí o, àdúrà la máa fi jagun o.
Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kára wọn.
Ó jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn.
This everything?
Yes, sir, but
Hold on. I noticed Fadekemi wasn't in that class.
Yes, sir. Actually, she was absent for the test.
Oh, she missed it?
Yes, sir.
Who else was absent?
No other person, sir. Just Fadeke, sir.
Has anyone heard from her?
No. And that's why our friends have actually come to see you.
Oh, ẹ fẹ́ rí mi?
Bẹ́ẹ̀ni, sir.
Yes, sir.
Okay.
Yes, sir.
Oh, really?
Sir, we've been trying to reach her.
Yes, sir.
She missed the test. That's pretty unusual of her. You know what? You keep calling her. Keep trying her number, okay? I'll see what we can do about that. We need to reach her.
Thank you, Thank you very much, sir.
All right, thank you very much.
Ikú tó pọ̀jù gbà ẹni. Òwe, òwe, òwe ló ń pa fún ni. Ọ̀rọ̀ yìí ààbò mìíràn. Ohun tí mo rí ẹ ò rí. Bí n bá fẹnu mi gómìn fún yín, ẹ lè máa jẹ́.
But kí ló dé tí Fadé ṣe miss test now?
I honestly don't know. Ìjọ́ wo ló rí last?
Ṣebí last week ni ó dẹ̀ sọ fún mi pé òun lọ sọ́dọ̀ mummy.
Ẹ̀ẹ́n, ó sọ fún wọn pé òun lọ sọ́dọ̀ mummy?
Yeah.
Kò sọ nǹkan kan fún mi.
Àtìgbà yẹn ni mo dẹ̀ ti ń pè tí kò fi gbé calls mi báyìí.
Okay, you know what? I'll keep trying her number. Tí n bá ti ń lọ nísìn.
Okay.
Ibo ló ń lọ?
Library.
Library, ẹ fi wé. Take care.
Mo ń pariwo pé ìrírí oríṣiríṣi ló ń bẹ láyé yìí.
Ṣé ilé màmá Délékè lélẹ̀? Ẹ jọ̀ọ́, àwọn náà mò ń béèrè, wọ́n ní kí wọ́n rà wọ́n lé lọ́sàn-án yìí.
Mummy ti kú.
Pásítọ̀, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ ṣàánú mi. Àti ọjọ́ tí mo ti pè yín lórí aago tí mo ti sọ̀rọ̀ Fadékẹ́mi fún yín yẹn, àtijọ́ yẹn ni mo mà ti gbóhùn ẹ̀ gbẹ̀yìn. Mi ò mọ whereabout ẹ̀. A pè títí títí lórí aago, kò gbé call. Mo pè, bàbá ẹ̀ pè, gbogbo èèyàn ló ti bá mi pè, kò gbé call, bẹ́ẹ̀ ni kò dẹ̀ pẹ́ anybody padà. Àmọ́ ibi tó wà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ojúkọ ẹ̀kọ́ ojúkọ rẹ̀ má jẹ́ fi ṣàwátì, ẹ ṣàánú mi, ẹ̀yẹ fàdúrà ràn mí lọ́wọ́ sá.
Ìyá Fadékẹ́mi, ẹ fara yín balẹ̀. Kẹ́dẹ̀ fi ọkàn yín balẹ̀ pẹ̀lú. Ọlọ́run sọ fún mi pé ẹ máa sọmọ nù. Ọlọ́run dẹ̀ bá mi dá májẹ̀mú pé ẹ máa sunkún lórí ọmọ yín. Ẹsẹ̀ tó fẹ́ràn yín lọ tó fi jáde lọ, òun náà ló máa fi padà wá sílé.
Àmín, àmín Jésù.
Torí ìdí èyí, ó ní kó tó ṣẹ̀ àti múnire. Torí náà ẹ fọkàn yín balẹ̀. Àdúrà la máa fi ṣẹ́gun. Ẹ fi ọkàn yín sọ́dọ̀ ẹni tó tó gbani. Ẹ ká gbàdúrà.
Ah, okay, so it has gotten to this. Ṣe ló tún end call mi? Ah, this is getting serious. I think I need to call her mom.
No, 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 no. Ẹ gbọ́ nǹkan tó fẹ́ sọ, bí kọ́ ni.
Hello.
Hello, mommy. Ẹ káàsán ma.
Káàsán, báwo ni?
Àlàáfíà ni ma.
Alpha, Fadíkẹ́mi ń kọ́?
Torí ẹ̀ náà ni mo ṣe pé kò wá sí school, ó dẹ̀ miss test.
Ẹ ṣe test lénìí. Ẹ ẹ̀ dẹ̀ rí ní school. Ah, ṣé ìwọ ò pé ni nígbà tí wo ò rí, ṣé ìwọ ò pé?
Mo dẹ̀ ti pe aago ẹ̀ títí tí kò pick call.
Kò gbé call tiẹ̀ náà.
Èmi náà ti pe aago ẹ̀ títí kò gbé.
Wọ́n náà ti ń pè látijọ́ ẹ̀, kò gbé call tiwa náà.
Ok, ẹ má worry ma. Ẹ jẹ́ kí n tún dial, kí n tún tún pè. Mo sure pé kò lè sí nǹkan kan tó pè, ẹ má worry, ṣe ti gbọ́ ma. Bóyá silence ní fóònù ẹ wà. Ẹ ṣé ma.
Ó dà, ó dà, ó dà, ó ṣé, ó ṣé. Ẹ wo, ìkan lára àwọn ọ̀rẹ́ láti school ló tún pè mí sí. Wọ́n láwọn náà ti ń pè títí tí pé kò gbé call tiwọn náà. Ẹ mà ṣàánú mi, ẹ ṣàánú mi.
Balẹ̀ máa ẹ kà gbàdúrà. Ẹ̀mí Ọlọ́run fi yé mi wípé àlàáfíà ló wà. Ṣé gbọ́? Ẹ fọkàn yín balẹ̀. Ẹ kà gbàdúrà. Orúkọ Jésù.
Àmín, àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Àṣẹ Jésù.
Àmín Jésù.
Ọlọ́run tó pọ̀ nípa àti ní agbára.
Kábíyèsí Ọlọ́run.
Understand this. Why would you not pick your call? No. Hello, Fadekemi. What sort of nonsense is this? Everyone has been calling you. Oh, you've been unreachable. Kí ló ṣẹlẹ̀ now? Everybody ń pè ẹ́, ṣó fẹ́ kó àyà mọ́mí ẹ sókè ni? Hello? Okay. Fadekemi, I know you can hear me. What is the problem? Where are you? Ṣé wọ́n kọ́ ni mò ń bá sọ̀rọ̀ ni? Where are you? I know you can hear me. Kí ló ń ṣe ẹ́ now? Oh, gbé call anybody and you. Ọmọ ẹ̀ ń kọ́ mọ́ mi létí. Okay. Nǹkan tó bá ń ṣe ẹ́ wá sọ. New Horizon Hotel. Okay. Whatever is happening there, you will tell me.
Who's that?
Fadekemi, what are you doing here? Kí ló ṣe ẹ́?
I don't want to talk about it. I need all the privacy I can get right now. I just want to be alone. Or be with you.
Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn.
Ṣó ti jẹun?
Ìfúnra lògùn àgbà. Àgbà tí ò fúnra yóò dàkín dání. Ojú làlá kan fi ń ṣọ́rí.
Fadékẹ́mi,
Ìfúnra tẹ́rí yẹn lògùn àgbà.
I've been trying so hard to eat. Mi ò ní appetite.
Mi ní appetite. Nígbà tí ìjẹ́ kékeré, just take something.
Mi ò lè jẹun.
Okay, let me feed you.
There's no need for that. I'm fine.
You keep saying you're fine. You can't be fine when you're not eating.
No, okay. I'm fine.
Okay, jẹ́ kí n sáré mú nǹkan mi wá. I'll be right back.
Òwe ló ń pa fún ni. Ọ̀rọ̀ yìí ààbò mìíràn. Ohun tí mo rí ẹ ò rí. Bí n bá fẹnu mi gómìn fún yín, ẹ lè máa jẹ́. Ṣùgbọ́n bí n bá fi bá yín sọ̀rọ̀ kẹ́ gbọ́. Torí bá ti ń sunkún láti ríran.
You not eating?
I'm fine.
You can't keep saying you're fine.
I'm fine.
Okay, Bóyá torí pé kò sómi. Waiter! Waiter!
Sir.
Please, can you get us a bottle of water and get me a drink?
All right, I'll be back.
Thank you.
You see that? You see this waiter? She's going to die. Ikú ń rò lórí ẹ̀.
Hey! What are you saying? Ibi tá a ti ń jẹun, èmi àti ń jẹun lọ́wọ́, ó dẹ̀ ríran, ó dẹ̀ sọ nǹkan, nǹkan yẹn dẹ̀ ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó dẹ̀ sọ fún mi pé èèyàn máa kú, ó dẹ̀ kú. Wọ́n ní àjẹkí lánàá, ọmọ kú. Kí ni mo tiẹ̀ sọ? Àjẹ́ tiẹ̀ òkè lánàá náà. Immediately tó sọ̀rọ̀, almost immediately lọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. Ó dẹ̀ sọ pé kí ló ṣe é? Ṣé dúró, táwọn tó wà bẹ́ẹ̀ yẹn tó bá gbọ́, ṣé o mọ̀ pé they could have performed jungle justice on the both of us? Ó dẹ̀ sọ pé ó máa ṣẹlẹ̀, kí ni yẹn dẹ̀ ṣẹlẹ̀ exactly the way you said it? Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Okay, ó dà pé Tóbi, calm down, calm down. Ó dà pé mo ti ń pariwo jù. Fadékẹ́mi, what exactly is wrong with you?
Mi ò mọ̀.
Bàbá mi sọ pé o mọ̀. Báwo ló ṣe máa bá mi sọ pé o mọ̀? Kí ló jẹ́ pé o mọ̀? You said something and exactly the way you said it, ó ṣẹlẹ̀. You said that girl was going to be strangled to death. Wọ́n dẹ̀ pa exactly bó ṣe sọ. Wọ́n bá mi sọ pé o mọ̀. Báwo ló ṣe máa sọ pé o mọ̀?
Mo máa ń ríran.
Mo máa ń ríran. Ṣé wọ́n fà ń tẹ̀tẹ̀ wọ ọ̀dọ̀ mi ni? Àbí èwo ló máa ń ríran? Ṣé ojú ẹ fọ́ tẹ́lẹ̀ ni? Àbí kí ló ń bá mi sọ?
Mo máa ń ríran. Mo máa ń ríran sí àwọn èèyàn pé wọ́n máa kú àti irúfẹ́ ikú tó pa wọ́n gangan. Surprisingly, in less than 24 hours, onítọ̀hún máa kú. Irú ikú tí mo rí tó pa ẹni náà gangan ló máa pa ẹni náà. Although kò ń ṣojú mi, but Ọlọ́run fẹ́ fi mí ṣe sábàbí ló jẹ́ kí eléyìí ṣojú mi.
A premonition? Fadékẹ́mi, irú nǹkan báyìí ń ṣẹlẹ̀ sí ẹ. O ò dé sọ fún anybody. O ò sọ fún mi. Ṣé o ti sọ fún mọ́mí?
Yes. Daddy ní kí n lọ rí psychiatrist lọ́la. I have an appointment with him tomorrow.
A psychiatrist. Màá gbé ẹ lọ síbẹ̀.
Fine.
Fadekemi, I think you need to stop consuming some alcohol. Some will say it is PTSD, a case where your past will still haunt you. I think in 3 months, you should be okay. It's just a mental condition with therapy. So you are just being hallucinating. It's not spiritual.
Ó jálọ, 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 jálọ.
Mo ò ṣe sùúrù náà, kí ni wọ́n sọ?
Can you imagine? Ńṣe ni psychiatrist sọ fún mi kí n má mutí mọ́.
Ọtí?
Yeah.
Ṣé ìwọ sọ fún wọn pé òun mọtí ni?
Jọ, ṣé wọ́n rántí lẹ́nu mi rí ni? Báwo ni màá sọ fún pé mo mọtí? Do I drink?
Ọtí.
Nítorí ò pè.
Fadékẹ́mi, come to think of it, ìgbà wo gan ni gbogbo kíní ìbẹ̀rẹ̀?
Okay. The first trance happened when we were coming back from the field trip. Then less than 24 hours, Daddy, the person died.
Okay. Hello, ma. Hello, ma. Ma, ọ̀rọ̀ Fadékẹ́mi ó ti kọjá bẹ́ ṣe ń rò.
Gbogbo nǹkan tó ń sọ yìí mi.
I need láti act fast because mo ti mọ source problem.
Kólórí dorí ẹ̀ mú. Ògiri àlàpà kó má ṣe wọlùwà. Iná ń jó ògiri ò sá rárá. Mẹ́wàá ń bẹ lókè pẹ́.
Adékẹ́mi.
Mẹ́wàá ṣẹlẹ̀ nínú ayé.
Fadékẹ́mi. Fadékẹ́mi. Fadékẹ́mi, ẹ gbà mí kẹ́. Fadékẹ́mi. Fadékẹ́mi. Fadékẹ́mi o. Fadékẹ́mi. Kí ló ṣe? Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ mo náà Fadékẹ́mi, wojú mi, wojú mi, ṣàánú mi, kí ló ṣẹlẹ̀ sí ẹ? Fadékẹ́mi, Fadékẹ́mi, mo dáhùn, mo dáhùn, mo dáhùn, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, tuntun lọ. Kẹ́mi, Fadékẹ́mi, ẹ gbà mí! Fadékẹ́mi, Fadékẹ́mi, ọ̀dà bá mi sọ̀rọ̀. Ẹ ọ̀dà, òwe, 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 kí ni mo ṣe?
Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀. Ẹ fọwọ́ síbi tá ń gbé. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀. Ẹni bá pẹ́ kí láṣẹ láṣẹ oríṣiríṣi ìṣẹ̀lẹ̀. Ohun tí wọ́n ní kẹ́ mọ́ ṣe ẹ mọ́ ṣe ṣe. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀.
Ó kalẹ̀. Ọlọ́run á là, mo máa là gbà fún lélẹ̀ ìmúná. Ara ẹ̀ máa wálẹ̀ kò bá ti mí lé yìí. Jọ́ ti gbọ́. Ǹjẹ́ kó mú pé bó ṣe ń pè kó dẹ́ ẹ̀. Iṣẹ́ àṣọmọdé. Mú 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 mú, ara rẹ̀ máa wálẹ̀. Mú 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 mú. Ah, má bí o.
Ní sùúrù, má bí, má jẹ́ kó bá má jẹ́ kó.
Má bí o.
Má bí o, má bí o, má bí o, tó lọ. Má bí o, má bí o. Pẹ̀lẹ́, rọ̀jò, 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 pẹ̀lẹ́, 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 ọkọ mi, ó yá, rọ̀jò, rọ̀jò. Pẹ̀lẹ́, Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ó yá, ó yá, ó yá. Jẹ́ kó mú pẹ́ mẹ́ta. Ara rẹ̀ á wálẹ̀.
Ó yá, ó yá, rọ̀jò, pẹ̀lẹ́, ọkọ mi, ó yá. Try, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Mú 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 mú.
Pẹ̀lẹ́.
Gbé yòókù wá. Pẹ̀lẹ́, ara tù ẹ́, ara kò ní ní ẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá bọ̀ láti 30 ọdún sẹ́yìn, ń ṣẹlẹ̀ ní Olúwa yìí. Ìyá kan wà ní Olúwa, ó ń gbẹ̀bí, kò sì ṣe rí, ó ń rí gbà déédéé, ọmọ kò kú mọ́ lọ́wọ́, ìyá pàápàá kò ṣàìsàn. Bọ́n bá ti bí báyìí, wẹ́rẹ́ rè àti bí àti rè, wọ́n máa bí wẹ́rẹ́ ni. Wọ́n dẹ̀ ṣe gbogbo rẹ̀, ó ń dùn, ìlú ń tùbà, ó ń túṣẹ́. Ìyá yẹn, Àbẹ̀bí ro orúkọ rẹ̀. Sórí ẹ̀bí òun gbà yìí, ó ránṣẹ́ sọ́ọ́dí ìyá àgbẹ̀bí, ìyá àgbẹ̀bí wọn pè ní Àbẹ̀bí mọ́. Wọ́n fi forúkọ bo ìyá àgbẹ̀bí yẹn, ó bo orúkọ rẹ̀ pátápátá ni. Wọ́n wá ń gbẹ̀bí ìṣá, ó ń gbà, ó ń gbà lọ, ó ń gbà. Lábòyún bá ti débẹ̀, àbí wẹ́rẹ́. Àgàn pàápàá ìbá débẹ̀, kíkì bá lóyún, á lóyún, á bímọ. Pàápàá iṣẹ́ ti gbòòrò, gbogbo ayé ti mọ̀. Ó wá ṣètò bọ́n ṣe máa gbin igi kan sẹ́yìn kùlé baálẹ̀.
Igi àbíwẹ́rẹ́ ràn ń pè. Kó lóyún bá ti dé, kó bá dàbẹ̀ ni pé ó fẹ́ ṣe, ó fẹ́ nira, ó fẹ́ ṣe. Àwọn bàbá kan bá ti já ewé yìí, ewé igi bá ti gbó, kánkán oró rẹ̀ sí aboyún yìí lẹ́nu. Àtọmọ àti kejì ọmọ wẹ́rẹ́ ràn máa wáyé. Ìyá ọmọ gan pàápàá kébékébé, ẹni bá pẹ́ kó tó débẹ̀ kò ní mọ̀ pé òun ló ṣẹ̀ṣẹ̀ bímọ. Gbogbo rẹ̀ ṣáà lọ, ṣáà lọ. Ńgbà tó yá nínú ìlú yẹn, àwọn abèṣe bá dìde. Ẹ mọ̀ pé ìlú kì í wà kó má sí àwọn tó jẹ́ pé oníwà rádaràda játijàti wọ́n ṣe bẹ̀rẹ̀ rè. Ńgbà tó yá.
Àbẹ̀bí, o ṣeun ọkọ mi. Ó dà báyìí, ó dà báyìí. Ṣáà máa rojú. Ẹ àsìkò tó wà yìí, ó ń láti máa dárayá. Ṣó ti yé ẹ báyìí? Ẹ̀hẹ́n. Lágbára Ọlọ́run, wẹ́rẹ́ là á gbọ́. N tó wá kù báyìí, wá bá mi lọlé baálẹ̀, sáré bá mi já ewé àbíwẹ́rẹ́.
Ìyá mi, ilé baálẹ̀.
Àbẹ̀bí, Àbẹ̀bí, kí ló tó ń ṣe báyìí? Ẹ́ lọ pápápá, tó bá máa fi dé àárẹ̀ àtúntí já ju tàtẹ̀yìnwá lọ.
Ìyá mi, ẹ mọ̀ pọ̀ tí mo wà, ilé baálẹ̀ mọ̀ nọ̀sẹ̀ díẹ̀.
Ilé baálẹ̀ ò lọ sí Àbẹ̀bí. Ìwọ tètè lọ, kó tó dé sí wa tó rí parí àtúnà ju tàtẹ̀yìnwá lọ. Ṣùgbọ́n ọkọ mi, o ṣeun. O ṣeun àdúpẹ́ mi. O ṣeun, mo dúpẹ́, ojú òní tiẹ̀. Rọra o, rọra má pẹ́ o.
Ọ̀rọ̀ ń bẹ o, ó ń bẹ nínú ìwé kọ́bọ̀. Ọ̀rọ̀ ń bẹ o, ó ń bẹ nínú ìwé kọ́bọ̀. Ohun tẹ́ rí lẹ rí, ohun tẹ́ mọ̀ lẹ.
Àgbo ẹ ló dúdú kó wá farabalẹ̀ kó mú. Ewé á jẹ́ fún ẹ o, egbò á jẹ́ fún ẹ o, orí ò ní gbàbọ̀dè, ẹlẹ́dẹ̀ ò ní gbàbọ̀dè, omi ara àtẹ̀járe ò ní gbàbọ̀dè, béwé tí ń bọ́ lára igi tí ò kí ní igi lára, ara ò ní ní ẹ́, ara ò ní ní ẹ́. Bóyá wá gbà lọ́wọ́ mi, kó wá mú èyí tó bá lè mú bẹ́ẹ̀, kó wá máa sọ pé orí ẹ ò ní gbàbọ̀dè, ẹlẹ́dẹ̀ ò ní gbàbọ̀dè, omi ara ò ní gbàbọ̀dè, ewé á jẹ́ fún ẹ o, àṣẹ́gun, ìyá mu, ìyá mu sí, mu sí, mu sí, mu sí, mu sí, mu sí. Ó korò lóòótọ́, àmọ́ wàá rọ́jú mu ni, torí ẹ̀ mo ṣe ní kó má jò gbóná púpọ̀. Ó yá, ó yá, tún mu sí, tún mu sí. Ó káre, tún mu sí. Mu díẹ̀ sí, mu díẹ̀ sí, mu díẹ̀ sí. Ó yá, má bì o, má bì. Ó yá, mu díẹ̀ sí, mu díẹ̀ sí. Pẹ̀lẹ́, mu díẹ̀ sí. Ó yá, ó yá, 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 yá. Ah, má gbó pẹ́, kó lè tètè ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Ó dà báun. Ó yá, kó wá gbẹ́yìn lélẹ̀ báyìí. Láìpẹ́ láì jìnnà sí, ó yá, ó yá, yá, yá. Yẹ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ yìí dáadáa. Ó yá, ẹ rọra, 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 rọra. Rọra o. Ẹ ṣá rọra. Ẹ o, wẹ́rẹ́ là á gbọ́. Ó yá, ẹ o, ìyá mi. Ẹ láìpẹ́ láì jìnnà. Wẹ́rẹ́ là á gbọ́, ṣá rọra máa gbé làkàkà làkàkà. Ọ̀gá mọ́ fúnra pọ̀ o.
Ìyá wa.
Bàbá àkókò.
Bó ni?
Ẹ kú ewu.
Àdùpẹ́.
Ọlọ́run á wò ó ti di wẹ́rẹ́.
Àwọn òní báyìí. Ẹ dákun sákọ̀ wá ní àbábọ̀.
Ah, akọlọ gidan ń bí, akọlọ bí.
Akọlọ gidan bí. Àbẹ́ ìwà rí báyìí. Mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Àwọn kan ti rò mí, wọ́n ní n ò lè bí. Wọ́n ní bí ẹṣin inú ìwé ni mí. Àṣé mi náà padà bímọ láyé. Àṣé ń padà jẹ́ èèyàn láyé. Ẹ wá wò ó, akọ̀wá lògìdẹ́ mi wá bí. Ìyá mi, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ Olódùmarè.
Ọlọ́run á wò, Ọlọ́run á dá sí. Akọ̀tún á tún pẹ̀lú láìpẹ́. Láṣẹ Ọlọ́run, ẹ kú oríire náà. Ẹ wò bọ́rọ̀ ayé ṣe rí nìyẹn. Bóyá bá ní kó máa gbọ́ ohun táyé ń wí, Ọlọ́run má jẹ́ kéèyàn gbọ́gbọ́ kúgbọ́ ni. Ẹ ṣáàjà máa dúpẹ́. Ọlọ́run bá nínú ohun gbogbo ó ní ká máa dúpẹ́.
Olódùmarè, mo dúpẹ́ o, akọ mo bí o, akọ ni o, àbúrò mi, akọ ló gidá, akọ, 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 ìyá mi, ẹ̀fọ́ tí mo dúpẹ́ lọ yẹ dákun, ẹ dákun, akọ ló gidá mi. Èmi tó ti rò pé n ò lè jẹ́ èèyàn, n wá padà, wọ́n sọ pé n ò lè kọ́lé alájà gogoro, n wá kọ́lé alájà mẹ́.
Tí ò tiẹ̀ ní yé akọ akọ èmi náà àṣekiri mi ń dọmọ. Gbogbo ibú ni wàá ṣe rí ìyàwó mi báyìí.
Ẹ jẹ́ kó gbógi wá fún un. Bá ti mọ̀.
Ògì kíákíá, ògì, ògì, ògì.
Àbẹ̀bí ọkọ mi. Láṣẹ Èdùmàrè, wẹ́rẹ́ báyìí la máa gbọ́. Torí a kì í fọ̀bẹ gbẹ̀bí ewúrẹ́, bẹ́ẹ̀ lèèyàn kò ń fi ọ̀bẹ gbẹ̀bí àgùntàn. Láṣẹ Èdùmàrè, wẹ́rẹ́ báyìí ló máa bí tiẹ̀. Ọlọ́run wá wo gbogbo orí tèmi náà ti ṣe fún látòkè délẹ̀. A máa gbọ́ wẹ́rẹ́ lórí ìwọ náà láṣẹ Ọlọ́run, fọkànbalẹ̀ gbogbo ọkọ mi.
Ìyá mi, ìyá mi, ara ni mí o.
Ara ò ní ní ẹ́ ọ̀, ara ò ní ní ọ́ láṣẹ Èdùmàrè. Ìwọ fọkànbalẹ̀, ṣe bẹ́ẹ̀ mi ni wẹ́rẹ́ là á gbọ́. Kò wá tún ní jáṣe mọ́ fún ọ lágbára Ọlọ́run. Lẹ́yìn eléyìí ìbejì ló tún kù láṣẹ Èdùmàrè. Mo ró mú bọ̀, mo ró wọn o.
Ó ìyá mi.
Mo lọ wá wà tó ń kà mí lóhùn.
Ìyá mi, má bínú.
Àgbo tí mo ní kó gbélé náà bò ní.
Mo fẹ́ kó tutù díẹ̀ kí n tó gbé náà.
Ó ti dáńgbà yẹn. Ìwọ wá jẹ́ kí Àmọ̀kẹ́ kó lọ yanjú ti àgbo yẹn. Bó bá ti tutù kó bù wá. Ìwọ wá gbéra báyìí kó lọ sílé baálẹ̀, kó lọ jẹ́ ewé abíwẹ́rẹ́ wá fún mi. Ní kíákíá ni o mọ̀jọ́ pẹ́ o, o gbọ́? Kíákíá, má pẹ́ o. Ọkọ mi, torí wọ́n bá ti jẹ́ ewé dé láyè sí lọ́wọ́ kan ni kò sí wàhálà. O ti gbọ́? Ẹ ọkọ mi. Kò ní nǹkan pọ̀ ní ṣé ọ̀ pẹ̀lú ọkọ mi. Ṣó ń balẹ̀? Kò ní sí nǹkan kan, fọkàn ara ẹ balẹ̀. Wẹ́rẹ́ báyìí la máa gbọ́. Mo rún mú bọ̀. Bó ni o? Báwo ni ṣe ti jẹ́wé? Ṣe ti ń gbó? Wọn jọ já kí ni? Ta ló jọ jówé? Wọ́n ní baálẹ̀ ń ṣe fàájì lọ́wọ́. Baálẹ̀ sì fetí ara ẹ̀ gbọ́ pé mo ní o wá já ewé. Àbáyé baálẹ̀ fẹ́ bàjẹ́ ni. Baálẹ̀ ń ṣe fàájì. Fàájì orí mo ń bọ̀. Ṣé kò yẹ kó lórí burúkú baálẹ̀? Lẹ́wẹ́ tí mo ní kó sáré já. Wo Àmọ̀kẹ́, kóhùn ṣe kí akóṣe tó ń ṣe lọ́wọ́ tó mò ń bọ̀. Ó ti dé tán o.
Ìyá àbíyè, ẹ ra.
Ẹ ǹlẹ́.
Ẹ ra màmá.
Ẹ kú jọ́ mẹ́ta. Ẹ kú iṣẹ́ náà. Bọ́ọ̀ ni?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Gbogbo ará ilé ńkọ́?
Àlàáfíà la wà.
Baálẹ̀ náà ńkọ́?
Àlàáfíà ló wà, àlàáfíà ń balẹ̀ wà.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ewé tí mo máa ń já ń bí, òun mo sáré wá já.
Ẹ rán mo wálẹ̀ kan. Mo ṣàlàyé Ó débí.
Ó débí. Ọmọ tẹ́mi tiẹ̀ sọ fún pé orí ẹ̀ ò pé pé mo ránṣẹ́ kò wá jíṣẹ́ lásìkò.
Orí ẹ̀ pé o, orí ẹ̀ pé o, orí ẹ̀ pé o. Ẹ wò, ẹ má bínú ìyá wa. Mo mọ ìwúlò ewé yìí o, mo mọ o, mo mọ ohun tẹ́ fi ń ṣe o. Ohun tí baálẹ̀ sọ fún wa ni pé táwọn bá ti ń ṣe fàájì, táwọn gbádùn ara àwọn lọ́wọ́, ẹnìkan kan ò gbúdọ̀ wọnú ilé débi tó máa sọ pé òun fẹ́ wá já nǹkan kan. Òun ni o.
Wọ́n ń ṣe fàájì.
Bẹ́ẹ̀ni.
N tó ṣe wá ṣẹlẹ̀ ni wípé ṣẹlẹ́wé tí mo fẹ́ já, ìwọ̀nba náà mo fẹ́ já kí nǹkan ra já lẹ́gbẹ̀ẹ́ kan náà ni kò ní kódà baálẹ̀ gan ò ní rí mi títí màá fi jà tán. Ṣé rí torí pé ewé tẹ̀ ń wò yìí, kò ṣe pé mo fẹ́ lò fáràtà o. Ara mi gangan ni mo fẹ́ lò fún ara mi. Ọmọ mi ló ń rọbí lọ́wọ́lọ́wọ́ tí mò ń bá yín sọ̀rọ̀ yìí. Òun mo ṣe wá wípé kí n sáré wá já. Ẹ dákun tó lọ, Ọlọ́run mà ní dí yín lọ́nà.
Ìyá wa, ìyá wa, ìyá wa, ẹ gbogbo ìgbà tẹ́ ẹ bá rán mi wá, a máa lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ tí màá fi lọ ń já ewé yìí fún ọmọ yín ni. Lọ́wọ́ ẹ wò, ọgbọ́n òun ò ṣe lò ó. Kò ṣe lò ó, kò sáyè ni. Bàbá ń ṣe fàájì lọ́wọ́.
Ó dáa tó bá jẹ́ bẹ́ẹ̀. Ọgbọ́n tẹ mọ́ ń dá tẹ máa fi ń bá mi já ewé òun tẹ ẹ bá mi ṣe.
Ìyá wa, mo ti sọ fún yín, mo ní ọgbọ́n òun ò ṣe lò lénìí, kò ṣe lò.
Bàbá mi, Ọlọ́run mà ní dá yín lẹ́bi. Mo máa ṣàlàyé pé ewé yìí máa ṣe ṣe pàtàkì lọ́wọ́lọ́wọ́ tí mò ń bá yín sọ̀rọ̀ yìí. Kò mà nígbà mí ń ṣẹ́jú kan kí nǹkan wọlé kí n já kí n padà ní. Mo ní baálẹ̀ gan ò ní rí mi pé mo wọnú àgbàlá.
Ẹ jọ̀ọ́ ìyá wa, ẹ má gbàjẹ́ lẹ́nu mi, ẹ ṣàánú mi.
Gẹ́gẹ́ bí ibo ẹ̀mí ẹ̀yin náà má bàa yé tèmi náà jẹ́. Ẹ má bàa yé ń jẹ́ ọmọ mi ni, ọmọ mi ló ń rọbí lọ́wọ́ bá àná ọmọ bíbí inú mi kì í ṣe aráàta. Kódà kò nígbà mí ìṣẹ́jú kan, bàbá mi, torí Ọlọ́run.
Ẹ ìṣe ẹ màmá, ìyá àbíyè, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Onídọ̀bálẹ̀ mo wà, ẹ wò ó, kò sí ọgbọ́n àlùmọ́kọ́rọ́ kankan tó fẹ́ lò mọ́ lẹ́yìn, kò sí.
Ṣé lórí pé baálé ń ṣe fàájì?
Mo ní mi ní dí baálẹ̀ lówó, kódà mi ní dé sàkání baálẹ̀, ẹgbẹ́ kan kóró báyìí ni màá ti já ohun tí màá já. Ó dẹ̀ jọ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Mo ti sọ fún yín, mi ò dín yín lọ́nà.
Ẹ dí mi lọ́nà.
Mi ò dín yín lọ́nà. Mi ò dín yín lọ́nà, ìyá wa.
Baálẹ̀ ń ṣe fàájì.
Ó ń ṣe fàájì, bẹ́ẹ̀ ni.
Ọmọ mi sì ń rọbí lọ́wọ́. Ẹ sọ fún baálẹ̀ pé mi ò fẹ́ jẹ́wé. Ẹ sọ fún baálẹ̀.
Àní baálẹ̀ ń ṣe fàájì lọ́wọ́.
Baálẹ̀ ń ṣe fàájì. Ṣé fàájì ló wá ṣe pàtàkì fún baálẹ̀? Hey! Hey! Mọ́rọ̀ mọ́rọ̀, kí ló dé? Kí ló dé? Àbẹ̀bí dà?
Mo mọ̀ nǹkan tó ṣe wọ́n.
Àbẹ̀bí? Hey! Hey! Àbẹ̀bí! Àbẹ̀bí!
Ìyá Àbẹ̀bí, lóòótọ́ kò sẹ́ni tó dùn mọ́. Ìbànújẹ́ burúkú ni kí mọ̀jẹ̀sí kó tojú òbí rọ̀run. Ah! Ó mọ̀ ṣe o. Ẹni bá ní kíní ìwọ̀n oògùn òun nínú ọmọ tó bí kó mú kan nú ẹ̀ kó sàn mọ́lẹ̀ kó kú dànù. Ẹ wò ó, ẹni ó bímọ mẹ́rin bí kan bá kú ń bẹ̀ yé ọkọ̀ lálálá, ká má wàá sọ ẹni ó bí méjì tí kan wá fò sánlẹ̀ lọ́sàn-án gan tó kú, omi dànù, àgbè tó fọ́. Ta ni ó ṣe tí ò ní dùn? Ah, ó mọ̀ ṣe o. Ẹ wo ìyá Àbẹ̀bí, mọ́ ro ó, kò tó ro ó, torí bọ́ ọba rò ó lè máa dọ́gbẹ́ ọkàn sí ọlá, bọ́ bá sì dọ́gbẹ́ ọkàn sí ọlá, ó tún lè dá nǹkan mìíràn lẹ̀ ńlẹ̀. Àní rí burúkú mọ́mọ́ ṣe o. Ah, ó yọ lọ́hùn.
Baálẹ̀, orí yín burú. Orí yín burú. Bórí yóò bá burú. Ẹ dákun, ṣé ẹ ń pàrọwà fún mi ní àbẹ́ ẹ̀ ń kí mi pé kí n pẹ̀lẹ́? Torí kò yé mi. Ẹ̀yin òpònú rádaràda yìí. Ẹ̀yà forésù ní ṣe ẹ̀dá. Ṣe bẹ́ẹ̀ mi mo mú àbá wá wípé ewé abíwẹ́rẹ́ yìí ká máa lò ó, ká má ṣe fojú sunkún aláboyún mọ́. Gbogbo aláboyún tó bá ti ń jẹ́ ewé yìí kó máa bí wẹ́rẹ́, kó máa sọ̀ láyọ̀ àtàlàáfíà. Ẹ wá foresú mi ṣe. Mo tún wá fún yín láǹfààní wípé ó da ewé yìí o, ká gbìn sínú àgbàlá yín. Wọ́n bá ti débẹ̀ kó máa já, kó sì máa bí wẹ́rẹ́. Mo lò fọ́tún, mo lò fósì, ó wá dà sí kó tèmi. Tọmọ mi ń rọbí tí mo wá náà dá kí n sáré wá o, kí n wá jẹ́ ewé abíwẹ́rẹ́. Mo wá débẹ̀, àtajá tẹ fi ṣọ́lé. Wọ́n ní pẹ́pẹ́sẹ́, ẹ̀ ń ṣe fàájì, fàájì tẹ wáyé yín wá ṣe fàájì òfò. Fàájì tẹ ẹ ṣe rọrùn. Kí ni yà?
Èmi sọ bẹ́ẹ̀.
Àbọ̀rí yín burú ni. Ẹ̀yin ò sọ bẹ́ẹ̀. Ẹ̀yin ò sọ bẹ́ẹ̀. Èmi tẹ̀ báyìí. Èmi tẹ̀ báyìí.
Ìyá Àbẹ̀bí.
Lágbára Ọlọ́run, gbogbo tó ṣẹlẹ̀ sí mi ló máa ṣẹlẹ̀ sí yín. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ yẹ ṣẹbẹrẹ.
Má ṣe pé mọ́.
Èyí tí mo ti ṣẹ́ ìyá ẹ̀rọ ti rọ̀ wọ́n. Kí lẹ̀ ń wí?
Abiyamọ gbọ́dọ̀ ṣe pé.
Ẹ̀yin abiyagbalẹ̀ yín.
Ìyá Àbẹ̀bí.
Tí bá tún gbọ́ ìyá Àbẹ̀bí, tí n bá ṣẹlọ́wọ́, tí n bá sọ báyìí, wọ́n ti gbàgbé pé ẹjẹ́ balẹ̀ ń sọ yín lẹ́nu dànù ni. Ẹ̀yin rádaràda, ẹ̀yin àgbò òpònú yìí. Náà wá ṣe fàájì. Fàájì òfò, fàájì yàrá nù. Ẹ̀ ń tọ́ ayé tí ń ṣe ń bá yé aláyé jẹ́, ayé tí ń gan máa bàjẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé wá rí ẹ wá gbọ́ o? Látẹ̀ní lọ, gbogbo tó bá ti ń dèdè ìwé yẹn bá ti ń jà báyìí, wàhálà, ìdààmú, ẹkún, òṣè, ìbànújẹ́, àìbíwẹ́rẹ́ ló máa jẹ́ tiwọn. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ìyá Àbẹ̀bí.
Ẹ kí ni?
Bàǹtàtà lọ ń bá sọ̀rọ̀ ọkọ̀ òlu.
Kò ní dáa fún yín. Ayé baálé ò sì ní dáa. Òfò ń baálé àṣẹ. Baálé wẹrẹ wo? Baálé orí bú wo? Ẹ dìde sókè kẹ́kọ̀ọ́ rádaràda. Àwọn àgbà òpònú àdàgbà má dànù. Ìmọ̀tara ẹni nìkan ti báyé yín jẹ́. Mo ti rò pé èèyàn ni yín ni mi mọ̀ pé èèyàn lásán èkejì ajá ni yín. Mo ti rò pé ní àpọ́nlé ni yín, mi mọ̀ pé ní òfò ẹni àdánù ẹnu ègbé ni yín. Ẹ wo tẹ bá pẹ́ ẹ tó dìde nínú ilé mi, abayé yín jẹ́. Ẹ kó gé ẹgé ara dìde, kó gé ẹgé ara dìde, fàájì òfò. Ẹ wáyé yín wá ọmọ tí náà lẹ kún mu gbogbo ẹ̀ náà kò yọ lára yín.
Àyà ń ṣe fàájì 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 tí yàrá ya yín ò ṣe rí. Ẹ wá ń ṣe fàájì. Ẹ ajá ọ̀rọ̀ ajá ajá balẹ̀ olórí burúkú ikọ̀ ògbé kan pọ̀. Sórí ìwọ náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ayé tiẹ̀ náà ṣá málámálá mọ́ ti balẹ̀ ni. Ẹ̀yin olórí ibú yìí, ẹ̀yin ẹni à ń jí rí àwọn olórí burúkú ikọ̀ ògbé kan pọ̀n baálẹ̀ àtajá ẹ̀ wọ́n wá tẹ̀léra wọn bíi gọ̀lúgọ̀ àwọn eléré ibú òfò lẹ́ṣẹ̀. Àwọn olówó búkú ẹ̀ ló wá ń wàásù ọmọ mẹ́rin ẹlòmíì bímọ mẹ́rin kò dàbí àkíkankan kí ní ẹ̀ olórí ibú. Ẹ̀yin aráàlú yìí, mo fi yín ré látẹ̀ní lọ. Gbogbo ẹni tó bá ti jẹ́ ewé abíwẹ́rẹ́ kó má ṣe bí wẹ́rẹ́ mọ́. Látòní lọ, ewé abíwẹ́rẹ́ kó máa gbòdì lára yín. Pé ẹ ti ẹ̀ wò mí sùsùn, ẹ jẹ́ kí n sunkún, ẹ jẹ́ kí n fojú sunkún ọmọ. Látòní lọ nílùú yìí o, gbogbo ẹ̀dákẹ́dá tó bá ti mú ewé abíwẹ́rẹ́ dání báyìí kí ṣìṣe ṣe kó máa bá ṣiṣẹ́ ìṣe tó mú orógùn tó fi ń korí bomi gbóná, ṣiṣẹ́ ìṣe tó ń méwúrẹ́ tó fi ń ṣọkọ ìyá ẹ̀. Ẹ̀yin aráàlú yìí látòní lọ, gbogbo ẹni tó bá ti jáwé abíwẹ́rẹ́ kí ṣèṣe kó máa bá, káyé yín máa rojú kó má ráyè, kí wàhálà ìdààmú àṣìṣe kó bẹ̀rẹ̀ sí wọnú ayé yín látòní lọ. Torí àbá kọ́ ni mo dá o, mo pa láṣẹ ni. Bí mo ṣe wá sọ yìí, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, torí àṣẹ ni.
Ọ̀tọ̀ ni láti ìgbà tán ti wá ṣe gbogbo ìwà jàtijàti tí wọ́n wù yìí, àtìgbà náà ní burúkú tí ń ṣubú lu burúkú nínú ìlú. Ohun burúkú wá ń ṣubú lù ń burúkú. Àbòyún lè kò bí wẹ́rẹ́ mọ́, àgàn kò tọ́wọ́ àlàbòsùn mọ́, dèdè rẹ̀ wá dàpọ̀ mọ́ra wọn. Ṣé wàá rí ọmọ rẹ̀ tó ń wò yìí? Àfojúdi rò ṣe o. Ó ṣàfojúdi ẹni, ó dẹ̀jà èjì, ó dẹ̀ṣà ìgbọràn, ó ṣe kí máa ṣẹlẹ̀. Bó ṣe wà yìí, kó múra sí dáadáa ni o. Ṣé rí báyẹn? Gbogbo wọn kó pọ̀ mọ́ra wọn, ó pọ̀, òun rè sùn débi tó dé yìí. Gbogbo nǹkan ní kí ìlú má ṣe, òun ló láṣẹ o.
Fadékẹ́mi, Fadékẹ́mi, bá wí fọ́mọ ẹni àgbọ́, bá sọ̀rọ̀ fọ́mọ ẹni àgbà, kí ló dé? Kí ló dé tó já gbogbo ìfúnnu bàbá ẹ̀ kanlẹ̀? Ẹ́ ò tiẹ̀ fi mi kankan kó fi jọ mí, kó tiẹ̀ fi wà kínkínní báyìí kó fi jọ mí. Agídí inú bàbá ẹ̀, orí kunkun bàbá ẹ̀, gbogbo ẹ̀ pátápátá òun ló mú. Nǹkan tó ní kí gbogbo ìlú má ṣe, ìwọ nìkan ó dẹ̀ mú àyà, ó dẹ̀ tí àyà, ó dẹ̀ lọ fi ṣe táwọn ọ̀rẹ́ ò ṣe, ó dẹ̀ lọ já ewé tí gbogbo ìlú òjà tó dẹ̀ tún sọ fún yín tó tún wọ́ ní pé ẹ gbọ́dọ̀ já ewé, ó dẹ̀ lọ ṣe torí agídí inú ẹ̀. Ẹ Fadékẹ́mi, kí ni mo rà nígbà wo àti bàbá ẹ tó jẹ́ pé ẹ tiẹ̀ lè fi mí lọ́kàn balẹ̀? Kókó ẹnu mi ò tọrọ lọ́dọ̀ ẹ̀yin méjèèjì. Ntọ́ bá ní kẹ́ ẹ má ṣe báyìí, òun ló máa ń wo èyí méjèèjì ṣe. Eléyìí tó bá ní kẹ́ ẹ ṣe, ẹ ní ṣe, àti wọ́ àti bàbá ẹ, agídí inú iná ni, agídí inú iná ni, orí kòkó iná ni. Bàbá, tẹ bá rí àwọn méjèèjì nínú ilé, ẹ máa rò bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ máa bá mi jàkadì nígbà míì ni. Tí bá ń bá wọn sọ̀rọ̀, táwọn méjèèjì tó wọn máa jarí mọ́ mi lọ́wọ́, tó wọn máa ṣagídí wíwé irọ́sẹ̀ àníṣe àníṣe làwọn méjèèjì lọ́wọ́ máa gbà á bí ẹni gbàgbọ́ tí mọ́ra wọn lọ́wọ́. Ṣé orí ibi tó bá yẹ dé báyìí? Ṣé orí ibi tó bá yẹ dé báyìí? Kò sí wàhálà, àbá bá lọ̀rọ̀. Bàbá, ẹ jọ̀ọ́ ṣàánú mi. Ṣàánú mi ẹ rà.
Ẹ kò sí ṣíṣe, kò sáì ṣe.
Ẹ wo bó ṣe wà yìí, kò sí níwájú, kò sí lẹ́yìn. Òun nìkan náà ní lọ́wọ́ wa. Ojú kan ẹ̀pà, ojú kan ìrẹ̀lẹ̀, ṣàánú mi, má jẹ́ fojú sunkún ọmọ láyé mi.
Ò ní fojú sunkún àmọ́. Láṣẹ Elédùmarè, ò ní fojú sunkún àmọ́. Ẹ ó kàn máa ná ẹ lówó díẹ̀ ni.
Owó.
Ewúrẹ́ méje.
Òbúkọ méje, àgùntàn pàápàá ó wà ńbẹ̀, méje méje ọ̀tọ̀ọ̀tọ̀, nǹkan méje méje ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́nà méje òrà máa kà torí obìnrin ni kò bá jọ́kùnrin ní mẹ́sàn-án mẹ́sàn-án rà máa kà.
Ẹ wo bàbá, mo ṣe tán àti lọ. Gbogbo iye owó tó iye kíyè tó bá fẹ́ ná mi kó lọ ẹ ṣe kọ́kọ́ fi ₦1 million lẹ́nu.
Ilẹ̀ ń pè ní 1 million.
Kí ni 1 million yóò bá 500,000 lọ́nà méje, àpapọ̀ 500,000.
Owó yẹn kò yé mi. Ọ̀dà kí n má lo ẹ̀ lépo tó gbọ́ ó náwó rẹpẹtẹ. A máa mú mọ̀dé yìí, a máa mú lọ dígì lágbàlá baálẹ̀ yẹn, a lọ bẹ̀, a là wá foríjì níwájú igi, a dẹ̀ra àwọn nǹkan pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ra máa ná o. Wọn bá dẹ̀ fún mi lẹ́yìn rẹ̀ o, èmi rò fún òun ẹ̀ ní o, ṣùgbọ́n nǹkan pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ra dẹ̀ máa ṣe. Wọn bá ti gbà báyìí, ara rẹ̀ ti tu, ó ti gbà. Wíwùn kọ́ má ṣàgídí mọ́.
Ẹlẹ́dàá máa jẹ́ kó gba Jésù Kristi tí mò ń pè lójoojúmọ́, Ọlọ́run Ọlọ́run.
Jésù náà rí kó o dá.
Ọlọ́run á jẹ́ kó gbà lójú kó gbà kó yẹ.
Jésù náà ní.
Bàbá, ṣé ká máa lọ báyìí?
Ká wá máa lọ.
Ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ máa lọ.
Ọ̀rọ̀ ń bẹ o, ó ń bẹ nínú ìwé kọ́bọ̀. Ọ̀rọ̀ ń bẹ o, ó ń bẹ nínú ìwé kọ́bọ̀. Ohun tẹ́ rí lẹ rí, ohun tẹ́ mọ̀ lẹ mọ̀. Ọ̀rọ̀ ń bẹ o, ó ń bẹ nínú ìwé kọ́bọ̀.
Kólórí dorí ẹ̀ mú. Ògiri àlàpà kó má ṣe wọlùwà. Iná ń jó ògiri ò sá rárá. Mẹ́wàá ń bẹ lókè pẹ́. Mẹ́wàá ṣẹlẹ̀ nínú ayé. Ohun ẹ̀rí lẹ rí, ohun ẹ̀mọ̀ lẹ mọ̀. Mẹ́wàá ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Ooru ní lójú. Ó ṣe ní ní kàyéfì. Èyí mo rí, ẹ ò rí. Èyí mo mọ̀, ẹ ò mọ̀. Bí n bá ní iná jó lórí omi, ẹ pé kí n lọ rèé bu eérú rẹ̀ wá. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀. Ẹ fọwọ́ síbi tá ń gbé. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀. Ẹni bá pẹ́ kí láṣẹ láṣẹ o. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀. Ohun tó bá ní kẹ́ ẹ mọ́ ṣe, ẹ mọ́ ṣe ṣe. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀. Ẹ̀já